Fi pamọ́ tòrò pẹ́ nìkan mọ́. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló.
Mr. Bayo.
Ah, báwo ni?
Ẹ kọjá mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra jàre.
Àwọn ni.
Àwọn tí kò bẹ́ẹ̀ ni.
Mo ti kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo wò náà pé the other time tí mo wá síbẹ̀ mi ò rí ẹ, ṣé kò sí?
Kò sí nǹkan. Ẹ má bínú o. Níjọ́ tí ẹ wá síbẹ̀ yẹn, mo fẹ́ rí yín. Ẹ jọ̀ọ́, ẹ sì ń fẹ́ àǹtí Kíkẹ́ ṣá?
Ah, yes, mo ń fẹ́ now, very soon a máa fẹ́ra wa now.
Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, àǹtí yẹn ò nífẹ̀ẹ́ yín o. Last time tí ẹ wá síbẹ̀ yẹn kí n tó kúrò ńbẹ̀.
Ẹ kí lórí? Kí lórí?
Last time tí ẹ wá síbẹ̀ yẹn kí n tó kúrò ńbẹ̀, mo rí pé ẹ ń pe àǹtí yẹn lórí fóònù títí títí tí wọ́n ò gbé. Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà tẹ́ ẹ lọ ní bọ̀bọ́ kan wá, wọ́n pè ní Ganiyu Anjola, mẹkáníìkì ni. Ìyẹn ló wá gbé àǹtí yẹn kúrò lọ́fíìsì. Ó dẹ̀ ti máa ń wá tipẹ́ tipẹ́ tipẹ́. Ẹ wò ó, jẹ́ kí n má parọ́ fún yín, àǹtí yẹn ò nífẹ̀ẹ́ yín o. Ẹ má wàá rí mi nídìí pé bóyá mo ń ṣòfófó. Bẹ́ẹ̀ nítorí pé mo rí pé ẹ nífẹ̀ẹ́ àǹtí yẹn, mo dẹ̀ mọ̀ bó ṣe máa ń ṣe pẹ̀lú yín, wọn ò nífẹ̀ẹ́ yín rárá. Mẹkáníìkì yẹn ni wọ́n nífẹ̀ẹ́. Àwọn tó bá dẹ̀ ṣe mẹkáníìkì bẹ́yẹn, wọ́n máa ń ná oògùn gan o. Kọ́ má lọ sọ yín di organizer o. Ó better kẹ́ ẹ tètè fi àǹtí yẹn lẹ̀ o. Mo rí pé ẹ kàwé, ẹ dẹ̀ náwó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ fi àǹtí yẹn lẹ̀ o.
Kíkẹ́ ń fẹ́ mechanic àbí?
Ó ń fẹ́.
Ó ṣe gan, mo dúpẹ́. Gbé kọ̀lẹ̀, gbé fún ẹ̀, ká máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Mo wà lé, mo wà lé, mo wà lé.
Imagine, ẹni bá mọ̀ nípa oògùn òun ló máa sọ pé èèyàn kan ń ṣe oògùn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni. Láyé ìsìn táyé lajúdé yìí, ríngìtònù ẹ, àwọn eré tá a ti wò, tá a ti wò, ti wò, ti wò látìgbà tá a kéré, àwọn eré àrélù, òun ló fi ṣe ríngìtònù. Ẹ wòran eré kọ́ṣọ̀, òun ni ríngìtònù ẹ, automatically ó mọ̀ ń pa oògùn, òun náà nìyẹn. Ah, kí ló ń sọ yìí? Báwo ló ṣe ní sọ pé mẹkáníìkì ń fẹ́ odindi Kíkẹ́? Ṣé Kíkẹ́ máa wá gọ̀ títí títí odindi graduate á máa fẹ́ mẹkáníìkì?
Kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ ọba pàdé ṣe tán láti mú. Fi wá pamọ́. Ló ń taari ọmọ èèyàn sí ọ pé kó bá ń mú. Fi wá pamọ́. Ẹni bàrúure ló ń sọ ọ́ rè o. Fi wá pamọ́. Ẹni rú wọ̀rọ̀kọ àsàn wọ̀rọ̀kọ ni o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Fi wá.
Ṣe rí lẹ́yìn kan tí ó ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tó ti ṣẹlẹ̀, mo wá rò wípé kí n wá mú òun kó máa lọ sọ́dọ̀ mi.
Òun má fi síbi iṣẹ́ télọ̀.
Ó fẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi kó wá máa gbé ní ilé mi, màá lè máa mójú mi tó.
Ìwọ ó fẹ́ fi lọkọ̀ yìí kéré jù.
Oh God. Mi ò fi lọ́kọ. Ó fẹ́ máa gbé ilé mi, gbé ilé mi, á máa gbé ilé mi, á máa sùn nílé mi.
Ó fẹ́ mú lọ sí ìlú tiẹ̀ sọ́dọ̀ tiẹ̀ kó lọ́ọ́ máa gbé lọ́dọ̀ ẹ̀.
Ọ̀dọ̀ mi, látàárọ̀, better, yeah, exactly. Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé gbígbé lọ́dọ̀ ẹ̀ yẹn ní ò lè ṣe é ṣe torí pé mi ló kàn mú wa bí báyìí.
Why?
Ìwọ tẹ́ pé gbà tí màmá gan wà láyé gan àgbúrò ẹ̀ ó wà ẹ́ kọ́kọ́ ló ń dé bí báyìí. Tó bá tó wá mọ̀mú lọ sí òun dẹ̀ ni mo fi ń ṣe kejì ara mi. Báwo ni mo ṣe fẹ́ máa rí?
Ìgbà tí màmá wà alive yẹn tí mi kì í wá, iṣẹ́ ló fà á. But now mo ti gba transfer. So mi ní jìnnà sí yín, àwa máa wò yín time to time.
Àìrọ̀ fi ilé ẹ̀jẹ̀ Kẹ́mi àti ẹ̀jọ̀ dúró sí.
A máa wá máa wò yín, a máa wá máa wò yín.
Ẹ wàá máa mú náà wá sọ́dọ̀ mi pé kó máa wá sọ́dọ̀ mi. Akínọlá, èmi nìkan.
Màmá, Ọlọ́run wà pẹ̀lú yẹn, má worry. Àwa máa wò yín. Ṣé gbọ́n?
Òun aládùúgbò kan máa fi àjẹmí torí kọ́ndíṣọ̀n tí mo wà yìí náà ni.
Rọ òyà ò lè jẹ yín, màá máa wò yín sẹ́ẹ̀, màá máa wò yín.
Ọ̀dà ọ̀dà kò burú.
Ṣé gbọ́, ẹ pẹ̀lẹ́? Gbé báàgì ẹ̀kú jẹ́ ká lọ, ẹ pẹ̀lẹ́ mà.
Ọ̀dà mo bọ̀ lọ́hùn sí i.
Okay.
Èyí tó fẹ́ fún mi lówó wọ́n ṣe
In fact, ẹ gbà kẹ́ fi ran akọ́ kẹ́ máa fi jẹun.
kí n máa fi jẹun.
Ẹ máa fi jẹun. All right, now ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀, ṣùgbọ́n lọ́wọ́ aṣọ ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ o, ṣùgbọ́n
Ẹ ká lọ. Ẹ take care o. Yes ma. Ẹ ṣé ma. Níṣó níṣó. All right, ó dàbọ̀ ma.
ó dàbọ̀.
Yes ma.
Lọ́wọ́ aṣọ yìí lọ.
Ẹ káàsán ma. Ẹnìkan mo ń béèrè lẹ́ẹ̀kan tí mo fi béèrè lọ́wọ́ mi lẹ́rẹ́ ni. Mo ní ìdí ẹnìkan láti.
Ah, switched off. Ọlọ́run máa yẹ kí èèyàn máa ṣorí burúkú o. Gba tí èèpọ̀ rìn rẹ̀ tẹ́lẹ̀. To 9. Ah, máa ṣàánú mi o.
Ẹ sà, kí ló ṣẹlẹ̀? Ẹ tí sùn ni.
Ìyá yìí ni, ọ̀rọ̀ ìyá yìí ni kò tí wọlé, kò dẹ̀ ń pẹ́ báyìí tẹ́lẹ̀. This is to 9.
Ẹ dẹ̀ ti pe nọ́mbà wọn.
Bó ti pé switch off ló sọ, ó pẹ́ jù tẹ́lẹ̀ títí 7 p.m. á ti wà nulẹ̀. Ẹ̀ tí ò dẹ̀ nínú ẹ̀ tẹ́lẹ̀, kò lè ṣe pé ó send text àbẹ́ anything.
Ó lè jẹ́ network tàbí kó yẹ pé fóònù wọn ti kú.
Ǹlẹ́, ọ káàbọ̀, mò ń bọ̀.
Ọlákà yóò sì mọ́lẹ̀ ṣéun ojú wá sí o.
Wọnọlá, ọyá yanu rẹ, ọyá máa jẹ, máa jẹ. Ọsẹ ìdóbìnrin yóò dáa fún ọ. Ìṣẹ̀dá alálẹ̀lẹ̀ yóò gbé ọ. Ò ní búrìnbùrìn kọ́ bọ́n jíjú ẹlẹ́yà. Sọwárí orí rẹ yìí kò ní sùnú àgbàrá ẹ̀jẹ̀, nítorí orí làpérè ẹ̀dá rẹ̀ àfobì kan. Orí ẹni ẹ̀dá ni náà ní sálátìlẹ́yìn ẹni, orí rẹ̀ sálátìlẹ́yìn rẹ̀ yóò sì gbé ọ. Wọnọlá, mú wàá gbàgbé o gbogbo tí ìyá rẹ̀ bọ́ sọ kó tó di pé ó filẹ̀ ṣaṣọbọra. Má bẹ́ẹ̀ nìkan kan jà o, kódà má gbẹ̀san lára ẹnìkan kan. Sọ ti gbọ́, ọ gbọ́dọ̀ gbàgbé o, má jà fúnra rẹ̀, alálẹ̀lẹ̀ yóò sì gbé ọ níjà. Ngbà má wojú rẹ o, gíngí ayé nù, gíngí ayé ń ló gbé lọ́wọ́ òun náà ní ìrìlẹ̀kùn. Gíngí ayé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nílẹ̀kùn tó rínú tó ròde. Gbogbo tí ń ṣẹlẹ̀ lánàá gíngí yóò fi hàn o. Kódà ohun tó ṣẹlẹ̀ láàrin wákàtí 3 sísìn yóò fi hàn. Ohun tí ò tí ì ṣẹlẹ̀ pàápàá yóò fi hàn. Gíngí alágbára ni, òun ló ráyé ló sì rọrùn. Sọ wá rí gbogbo ìgbà tó bá di ọjọ́ kan ọ̀dà ọjọ́ kan òjò tí nǹkan bá rú ọ lójú, ó wá gbé gíngí ọwọ́ rẹ. Só ti yí ọ, gbé gíngí ọwọ́ rẹ, ó gbé lọ báyìí, kó wá máa sọ wípé ẹ̀làwòrì, ẹ̀làwòrì, ẹ̀làwòrì lẹ́ẹ̀mẹ́ta. Kí n mo wí fún ọ?
Ẹ làwòrì, ẹ làwòrì, ẹ làwòrì.
Tó bá ti wá pé ẹ̀làwòrì ọ̀ǹtán, ó wá wojú gíngí, gbogbo tí bá ń rú ọ lójú pátá ńlọ́mọ rínú gíngí. Mọ́jọ́ ọ̀yá ẹ̀ lẹ́nu sọ̀rọ̀ mi ti yọ báwọn, ọ̀yá máa mú gíngí.
Ẹ̀yin keep trying.
Mo ti máa lọ ní ìjọba tí máa lọ bí kò ṣe bá lè sọ fún mi pé òun fẹ́ yà bí kan.
Afa.
Ah, mo wà òkè o, mo ti fẹ́ máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ pé ọkọ mi ti ń pè mí, ọkọ mi á ti máa try láti get me now.
Gba ìwọ ní gbogbo ọdún fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà. Wàá ṣẹ́yọ kan, wàá dẹ̀ ti máa sáré kún òun kan jù ń lọ ń lọ ń lọ. Ah, kí ló ń ṣe yẹ? Wàá tẹ̀jẹ́ ká tiẹ̀ gbúlè gbé díẹ̀ ká lè ní time láti ṣẹlẹ̀ kejì tó bá tẹ̀ lè dúró ṣẹlẹ̀ kẹta.
Ó yẹ kó mọ̀ pé time ti lọ. Then again, ọkọ mi máa ti wá disturb, please. Àti wípé dúró, fóònù mi dàbò ló fi sí, bá mi tàn, please.
Ẹ tó ń ṣe mo láìkẹ́ rárá.
Bá mi tàn fóònù mi.
Àpárá punishment ló ń fẹ́ mi o. Punishment gidi ni.
Bá mi tàn jù, má bínú.
Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ yìí ṣe ló máa ń ranjú lẹ́tílẹ̀ máa fi mọ́ ni?
Màá wá lọ́la, má wọrí, màá wá lọ́la.
Ọ̀la ẹ̀ wò, àjọ.
Ṣúọ̀ mi o.
Wọ́n nìkan ni máa lọ́kọ ni, tọkọ tí wọ́n á ń disturb ọjọ́ kí n lè gbádùn ara ẹ̀ rárá.
I will see you later. Má bínú jù.
Ìtàn mi jẹ nìyẹn.
Mi ìtàn ìjẹ tí mo lọ, báàgì mi bológbé sí everything.
Ó wá sí ti
Okay, ṣe. Kí ṣe máa lọ náà, mọ́ òun ṣe ń ṣe.
Kí ló wá pa fóònù ẹ̀ báyìí?
Nọ́mbà yẹn ti lọ.
Ó ti lọ, mo mọ̀. Hello?
Ìyọkọ mi ló ń pè mí. Hello, ìyọkọ mi. Ah, díẹ̀ báwo ni?
Baby. Ah. Kí ni ó ṣẹlẹ̀? Ọlọ́mọ ìpínlẹ̀ púpọ̀ ló máa pa mí. Ẹ́ wọ́n náà wo time tó ti wọlé náà, bá ṣe kó máa rìn rẹ̀ tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, má bínú Sí mi ọkọ mi, inú mọ́tò ní fóònù mi wà. Apẹ́ lọ́fíìsì lè ní aláwọn client kan táwọn bá ṣe meeting àlọ́ rà Lẹ́kí pẹ́. Fóònù mi dẹ̀ ti kú. Bí mo ṣe wọnú mọ́tò sí, mo ní kí n sáré charge díẹ̀. Sórí bóyá charge díẹ̀, mo ní kí n pè ẹ́ nísinsìnyí nìkan lẹ̀ wọlé yẹn.
Oh. Ah, Ọlọ́run jẹ́ kó jẹ́ pé ló máa rán mi lọ sọ́run. Ẹ̀ ń bó ni wá wà báyìí?
Ah, I'm on my way already. Mo ti ń bọ̀ nílé báyìí.
But I hope you're safe. Ẹ tètè máa bọ̀, tètè máa bọ̀, tètè máa bọ̀. Máa bọ̀ jọ, ìwọ ló mọ̀. Àbí kí bẹ́ẹ̀ dáná lẹ̀?
No, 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 má stress ara ẹ, má worry. Tí má dé máa wá dáná.
O ṣé o, o ṣé. Ṣáà má pẹ́, tètè máa bọ̀, tètè máa bọ̀.
Má worry. A máa jẹun láìpẹ́, ṣó ti gbọ́? Bọ́rọ̀ ẹ lọ. Bye.
O ṣé lọ, pẹ̀lẹ́. O ṣé.
Ọkọ yín dẹ̀ ti balẹ̀.
A ó balẹ̀. Fún mi lómi tútù.
All right.
Tó bá ń gùn rí wá rí bóyá, tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá, torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tó rò pé nìkan ò mọ̀. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀, kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ bá.
Ẹ káàárọ̀. Ah, ẹ káàárọ̀ yọkọ mi. Báwo ni iṣẹ́, sùn dáadáa?
Uncle mi ńkọ́?
Ó lọ sí Second Street, ọ̀rẹ́ ẹ̀ kan wà bọ̀, so tí wọ́n á ń júwe ọ̀nà yẹn fún wọn títí tí wọ́n gẹ̀ẹ́tẹ̀, ó wà rò pé bí a kò sáré lọ pick wọn.
Okay.
Ẹ dúró, kí lẹ fẹ́ jẹ láàárọ̀ yìí? Torí tí gangan mú ejì tí mo wẹ̀ tán báyìí, ń bọ́ sí kitchen pé kí sáré bá yín dáná pápápá.
Ẹ fi tó ń jẹ sílẹ̀ náà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Ṣé kò sí?
Ṣe rántí òwe Yorùbá tó sọ pé ẹni tó mọ̀ nǹkan tọ́jú kó rántí ẹni tó mọ̀ wà?
Kò yé mi.
Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ìrìn burúkú, ìrìn ìdọ̀tí, ìrìn àgbèrè tẹ̀rìn lálẹ́ àná pátápátá ni mo mọ̀. Tẹ wá parọ́ pé meeting lẹ ti ń bọ̀.
What do you mean? What an insult! Ah ah, kí ló tẹ̀ yín insult mi? Èmi rú ìyá gbèrè, ṣé àmọ́ kọ́tẹ́ ìsọ ṣá? Ah ah, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù náà. Ṣé ẹ̀yin ti gbàgbọ́ wípé ìyàwó ẹ̀gbọ́n yín ni mo jẹ́ ni? Mo lè fún yín ní respect yín. Respect náà bá deserve, ẹ máa fún mi náà. Kí ni gbogbo yẹn? Ẹ dẹ̀ bá mi wà pé bẹ́ẹ̀ ìgbà tí ń wà ní ẹgbẹ́. Ṣé set yín ni mí ni? Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má rí mi fún ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please.
Mọ́mí ẹni mi ò rí yín fín. Mi ò rí yín fín. Bẹ́ẹ̀ ṣe kúrò níbi iṣẹ́ nírọ̀lẹ́ àná, ẹ lọ sílé man friend mechanic. Bẹ́ẹ̀ ṣe débẹ̀, ó gba fóònù yín, ó switch ẹ̀ off, ó kì í sínú àpò ṣòkòtò ẹ̀, ó tọ́jú ṣòkòtò yín. Lẹ́yìn ìgbà tẹ́jọ́ ṣera yín tán, tí ẹ fẹ́ máa bọ̀ nílé, ó jáde nínú bedroom, ẹ béèrè pé fóònù yín ńkọ́, ó yọ jáde nínú àpò ṣòkòtò ẹ̀, ẹ tàn padà.
Mo ti tó, mo ti tó, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ pa mí síbi, ẹ má pa mí síta, mo fọlọ́ bá dé ẹ jọ̀ọ́.
Mọ́mí ẹni, mo parí sílé náà ni mo ṣe wá bá yín fúnra mi.
Ó yé mi.
Báyìí pé mi fẹ́ parí sílé ni, ọkùn mi ni màá lọ bá.
Owó mo promise yín, ní ayé mi, mi ò tún ní ṣerú ẹ̀ mọ́, mi ò ní dáṣọ rú ẹ̀ sọ̀rọ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Mo wá fọlọ́run bàbá yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ̀ pé tóbìnrin bá ń yálè tí ò bá parẹ́, á pọkọ.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ wo, mo ti promise kẹ́kọ̀ọ́ báyìí báyìí báyìí, mo ti bẹ̀rẹ̀ ní ẹ̀mí ò ṣe bẹ́ẹ̀ mọ́ rárá.
Ẹ kúṣẹ́.
Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tó pẹ́ nìkan fi wá pamọ́.
Mo dé inú ilé, mo ti bá mi àṣẹ mi ti tú.
Ọlọ́run mọ̀, kedere ló ń rí.
Àṣẹ mi ti tú.
Fi wá pamọ́. Ẹni tó lọ bá pàdé ṣe tán láti mú.
Kí ló dé mò ń bá ẹ sọ̀rọ̀, ò dá mi lóhùn rárá, Kíkẹ́? Kí ló ṣẹlẹ̀ náà?
Wo, ó kàn ń lọ wájú, òun lọ ẹ̀yìn láti ẹ̀kan ni mi ò get yẹn gangan, mi get message ẹ̀. Tó bá mọ̀ pé ó lọ́rọ̀ sọ, jẹ́ kí mi máa lọ síbi tí mò ń lọ.
O ò lè understand àbí kò get kan tí mo sọ tó rò fún mi látẹ̀sán rárá. Mi ò lè máa bẹ̀ sọ̀rọ̀ bí kó máa wẹ̀gbẹ́, kó máa wago, kó máa wọ̀tún, kó máa wò sí. Why now? Kí ló tó ń ṣe báyìí?
Ṣé nígbà tí n bá tó dúró sórí ẹ̀ kó túmọ̀ pé mò ń listen sí? Ó mọ̀ nǹkan, jẹ́ ká sọ̀rọ̀ ìdọ́jọ́ mi. Jẹ́ ká sọ̀rọ̀ ìdọ́jọ́ bí dà pé kò lè work lẹ́nu.
Ọjọ́ wo ni mo mọ̀ tí mo tún fẹ́ rí ẹ tó ní ká sọ dọjọ́ mi? Kí ló ń ṣẹlẹ̀ náà? Báwo ló ń ṣe báyìí?
Ah! Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ah!
Ẹ bọ ṣé gùn ni mò ń sọ ni? Ṣé gùn ni?
Ẹ wá wá wá, kí ló ṣẹlẹ̀? Kí wá ní ẹ̀ka sẹ́yìn ká máa padà wá padà wá. Kí ló dé? Bí èèmọ̀ àná ọkùnrin ní ẹ̀nà àwọn ọkùnrin ní ọkùnrin lẹ́nu tó dúró, kí ló dé ṣe mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́? Talk to me. Báwo ni kan?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sáà. Kò nídìí kí ẹ máa gbọ̀n lóòótọ́, ẹ pẹ̀lẹ́, ẹ ń ṣe mẹ́mẹ́mẹ́mẹ́ nígbà tẹ́ ẹ kì í ṣe odi, ó yẹ kẹ́ sọ̀rọ̀ straight náà ni. Ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mẹkáníìkì ni.
Mi ò gbọ́. Mẹkáníìkì ni. Mẹkáníìkì ni ẹ.
Àbí ṣé bọ́ọ̀ì mẹkáníìkì tí wọ́n sọ pé òun tẹ̀lé káàkiri ni?
Oh, wọ́n ti rojọ́ fún ẹ pé mi ń tẹ̀lé mechanic kiri àbí? Oh, wọ́n ti rojọ́ fún ẹ. Okay, wọ́n right. Wọ́n wà very very correct. Òun nìyẹn. So kí ló fẹ́ ṣe sí? Kún gbà yẹn.
Kíkẹ́,
So that,
Kíkẹ́, don't be ridiculous. Ó sọ fún mi pé ó tẹ̀lé mẹkáníìkì. Ó ń tẹ̀lé mẹkáníìkì káàkiri.
darling, jaro.
Kíkẹ́.
What's your problem? Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Má máa gbọ́n. Kí ló dé tó ń gbọ̀n fún? Báwo ni?
Tó bá hùwà wá rí bóyá.
Ó pẹ́ díẹ̀ náà.
Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣeé fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi èèyàn sí o pé kó bá ń mú o. Fi wá pamọ́. Ẹni bá rúure ló ń sọ re o. Fi wá pamọ́. Ẹni rú wọ̀rọ̀kọ, àsọ̀ wọ̀rọ̀kọ ni o. Fi wá pamọ́.
Story tó gùn wà ní Ọlọ́run bá ń gbọ́ òní wò tán. Tó bá nígbà tí ọmọ yìí sọ̀rọ̀ fún mi, mo lanú lẹ̀ báyìí ni, mò ń wò, mò ń wò, orí mi dìde jọ̀ọ́n. Nígbà tó sọ̀rọ̀ dé stage kan, Anjola, ṣe ni mo mú ẹsẹ̀ méjì báyìí tí mo fi kúnlẹ̀ síwájú ẹ̀. Mo wá ń bẹ̀ pé kó jọ kó má sọ̀rọ̀ mọ́, kó dákẹ́. Gbogbo nǹkan tá a ṣe pátápátá lọmọ yìí sọ fún mi.
Ọ̀gbẹ́ni lọ jókòó járe, kò yé wọ ni. Ọmọ pé ó lè mí, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Kí ló ń ṣẹlẹ̀? Bọ́rọ̀ yẹn ṣe rí rèé. Ṣé bó rántí lọ́jọ́ yẹn nígbà tí a bọ́ síta, àwọn guys tí wọ́n ń play ball yẹn, o mọ̀ bọ́ kan bẹ̀ Sànjẹ́ tí ó ń káwọ́ sókè káwọ́ sókè tí mo kàn ṣọ́n tó sọ fún mi pé èmi akágọ́m lèmi mo ti láhùn jù. Bọ̀bọ́ yẹn òun ní òun lórí kórìí náà boys àdúgbò wa.
Jẹ́ kí jàre, kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀? Kí ló ń sọ tí ó dùn? Ó ní ìgbà tí mò ń lọ, bàbá kan rí mi, òun lórí wa ló lọ fún information. Kí ló ń sọ tí kò dùn yìí? Jọ ṣé bàbá yìí wà pẹ̀lú wa nílé nígbà tá à ń ṣe anything ni? Ṣó fẹ́ gbọ́? Gbogbo àti mo dress up, tí mo ṣe tán, tí mo ń wọṣọ, tó lọ mú fóònù mi wá, tó tan fóònù mi fún mi, tó ní pé ọkọ mi lè ti máa pè mí kí ètè wọ́n fún mi, everything gbogbo ẹ̀ ló sọ fún mi o. Ìgbà tí mo tọwọ́ bọ́dọ̀ báàgì mi tí mo fún ẹ lówó, ó sọ everything fún mi. Kí ló ń sọ tí kò dùn yìí? Ìgbà tí mo fi tara mi gbọ́ báyìí, wo àyà mi já ni, orí mi tó ẹ pé níbo lọmọ yìí wà nígbà tá à ń ṣe nǹkan yìí, ṣó wà nínú ilé yẹn ni?
Kò yé mi, ó rí dé gbogbo ibi tó ń sọ yẹn.
Mo lórí everything, bó ṣe lọ mú fóònù mi wá tó fi keep ẹ̀ pamọ́ sí, tí mo tàn án, tí mo ní ọkọ mi fẹ́ pè mí, gbogbo pátá lórí.
Ta ló fi CCTV camera sínú ilé?
Abeg forget it jàre, kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀? Kí
At same time, tó bá ti tún wá jẹ́ yẹn náà, àìró eléyìí fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ìyẹn ò tí wàá tó torí tí wàá sọ wípé ẹ wo ṣe mọ́ o fẹ́ kí mi àti ẹ ká fi stop sí i tá à ń ṣe, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lásìkò tèmi ṣì ń gbádùn ẹ yìí. À wo akígbà kàtà lọ́wọ́ akíta akígbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ o. Ẹni tó bá dánwó ẹ̀wò pẹ́rẹ́ tó sọ wípé kí èmi Àǹjọ́lá fi ìwọ tèmi dùn sílẹ̀, à bí ẹkún bí ẹkún ní ṣe gbìrì.
stop it jàre, kí ló ń sọ lẹ́nu tí kò dùn? Àbí wọ́n gbọ́rọ̀ tó sọ lẹ́nu ni? So torí pé wọ́n ń gbádùn mi sìn, kí mi wá lose ọkọ mi àbí? Kí n pàdánù ọkọ mi àbí? Ṣé ó ti wáyé pé mo ti marry ni? Ó wáyé pé ọkùnrin bíi tẹ́lẹ̀ gbé mi sílẹ̀ ni? I'm a married woman now, kí ló ń sọ yìí? Ah, ó dẹ̀ sọ pé kìnnìkan kìnnìkan, kí ló ń sọ kí lose ọkọ mi tó di titi ẹ?
Farabalẹ̀.
Mo sorry, mi kò possible.
Tèmi dùn, tèmi dùn. Èmi náà mọ̀ pé marriage woman ní ẹ̀, mo mọ̀ pé ilé ọkọ ló wà. Kò yẹ, èmi ò dẹ̀ gbàdúrà pé kí wọ́n fi ilé ọkọ ẹ sílẹ̀ tàbí kí ilé ọkọ ẹ dàrú rárá. Torí ẹ̀ lèmi ṣe gba kámú láti di báṣẹ́ lọ́dọọjọ́ ogbó. Bí mo ṣe wà yìí, ó mọ̀ pé mi ì níyàwó kankan lọ́nà, mi ì ní girlfriend kankan tó ń wá mi wá. Ìwọ nìkan ṣo náà lèmi àtọkọ ẹ jọ ń pín jẹ. Kò yẹ sìn, èmi dẹ̀ gba kámú wípé kọ́kọ́ ẹ máa fẹ́ ẹ, kémi wà ní ipò.
Ohun ẹni, ohun wọ ni, ok? Tó bá kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ohun ẹ̀mí kí mi gbé lé ọkọ mi, sorry.
Ó dà, má worry, ọmọ gbòòrò là wà. Bí mo ṣe wà yìí, gbogbo eléyìí tó sọ pé àbúrò ọkọ ń ṣe yẹn, èmi àwa nǹkan ṣe sí i, màá wá stop sí i, má worry,
Anjola, o sure wípé ọmọ yìí kò ní rí anything nípa èmi àti ẹ mọ́?
má worry. Tó bá jẹ́ wípé òun ló lórí àjẹ́ ayé àtọ̀run, mo fi ń dẹ́ lójú pé kò lè padà mọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú life wa mọ́.
Nǹkan tó ń sọ yìí dẹ̀dẹ̀ lójú.
Kó bi Google léèrè ni mo sọ, kò lè rí answer kankan lórí ọ̀rọ̀ wa mọ́.
Kò sí wàhálà. Ó kú mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé mo nífẹ̀ẹ́, mo like ẹ gan-an. Ó ti yẹ ẹ̀kọ́ tí mo tó kàn yẹ pé torí pé ọkọ mi mo kọ́kọ́ pàdé kí n tó meet ẹ ní wọ́n ni mi bá fẹ́ ẹ. Tó bá ti lè wá nǹkan ṣe sí tọmọ yẹn ò rí wa mọ́, kí ló ṣe mí? Ó dà, mo ti bọ́, jẹ́ kí n tètè wá máa lọ.
Fìyẹn lẹ̀, má ti lọ, àkùrọ̀.
Àdẹ́tù jẹ́ máa lọ.
Ká wọlé jọ.
Kí n tún wọlé tí kọ́mọ yẹn tún lọ rí mi. Tó bá ti ṣe èyí tó fẹ́ ṣe yẹn tán, tí o mọ̀ pé kò lè rí mi mọ́ gbà ẹ̀, a lè wọlé.
Kí ló ń rí?
Let me just please jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ.
Gbé báàgì jùlẹ̀ jáde. Ọ̀ kí ló ń ṣe ẹ́?
Anjola, stop it.
Ṣé rí ẹ sà, ṣé èmi kọ́ ni mo wà ní charge owó lọ́fíìsì wa? Ṣé rí human resources department lèmi wà, HR lèmi kọ́ mo wà ní charge mi mọ́.
Lẹ́nu lọ, ewo láriwo ṣọ́bì ẹjọ́ wẹ́wẹ́ lọ́wọ́ ẹ̀ wo ni.
Wo bí mo rò borí ẹ isha, àbí ṣé mo jọjọ ìtè lójú ẹ, àbí ok, mo fojú jọ ìpì?
Ok, ṣé mo jó Sàndóró? Olórí burúkú ni ẹ o. Tí n bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, má sọ anything. Tó bá ti sọ̀rọ̀, má pa ẹ́ straight. Ó gbọ́. Ẹ̀yin mélòó lẹ́ ń gbénu lé?
Àwa márùn-ún ni. Sorry, àwọn mẹ́rin ni. Ọmọ mi ti lọ sọlí lọ́dọ̀ àǹtí mi, ó ti lé bí 3 years nísìsiyìí tí ó wálé mọ́, tí ó wálé. Ẹ àbúrò mi ó bí ó lọ, ó máa wà tọ́lẹ̀ àbúrò lọ, I don't know. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Daddy, ẹ jọ̀ọ́, good brother, please, ẹ jọ̀ọ́.
Àṣewèrè ni ẹ? O fẹ́ máa parọ́ fún mi? Ṣé olóyè pé mi mọ ẹ̀yin tẹ́ ń gbénu lé ìṣá? Ẹ ẹ̀yin mélòó lẹ́ ń gbénu lé?
Ẹ wo jọjọjọjọ, ẹ jọ máa yìnbọn ojú tó lọ. Ẹ wọ àwọn mẹ́ta làwọn nulẹ̀ báyìí. Àwọn mẹ́ta ọmọ mi ò sí ilé. Àwọn mẹ́ta níbi àbúrò wà nù yàrá, wà nù bẹ́ẹ̀dúrúmù ẹ̀.
Ok, ṣé o gbọ́ lórí burúkú ni ẹ? Ìwọ parọ́ Fèmí àbí? Ok, ọlá yìí pé wọ́n sòótọ́ kò yé, wọ́n ti sanwó ẹ̀mí fún mi already o. Mo wá bí láti wá pa yín dànù ni. Ó gbọ́. Ok, ó yá, ìwọ dìde ń tiẹ̀ wá rí. Tí n bá ti padà dé lásán, tí n bá ti padà dé lásán, mo bọ́ apá ẹ̀ dànù ni o. Màá pa ẹ̀, màá tò sí ẹ lẹ́sẹ̀ títí dórí. Mi mọ̀ yẹ́ ẹ rí ara lórí burúkú. Ó yá, ìwọ dìde.
Kí ló wá pàwọ́ fún ọ̀wọ́
Ó yá, dìde.
Àwa márùn-ún ni lóko.
Ẹ jọ̀ọ́ má yìnbọn.
Ìwọ jẹ́ padà dé, wàá ríran o.
Ẹ má yìnbọn ìjọ tó lọ.
Ó yá, ó yá, níṣó.
lórí ilé tí yẹn?
Níṣó. Ẹ jọ̀ọ́.
Olórí burúkú ọmọ yìí dà. Ah, irọ́. Ah, nígbà mi. Wèrè lọ́mọ ìṣá. Ah, ibo ló wá gbà? Ibo ló sápamọ́ sí báyìí? Ah, wèrè dè ló wà nulẹ̀. Ah, àwọn information báyìí mi ṣá láìkẹ́. Ah, olófo lọmọ yìí. Ibo ló wá gbà? Wèrè dè ló wà nulẹ̀ náà. Ah, wèrè ló wà nulẹ̀. Ayayaya, sakwa. Ah, sẹ̀kẹ̀mẹ́ǹgẹ̀. Ah. Ó ti pa wèrè wọ̀. Ah, èwo làwọn information ṣì wrong information tó fún mi yẹn? Kò sọ ọmọ yẹn bẹ́ẹ̀.
Kò ṣe ní sọ ọmọ bẹ́ẹ̀, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọmọ tí mi fi sílẹ̀ ẹ̀sìn kó tó dípẹ́ dé. Ó mú ẹ̀ lọ aṣọ tí wọ́n gbó, ó tí wọ́n gbó bedroom tí wọ́n everywhere ni.
Ó tì, mo kójú sápò ni àbí mo kójú sétí? Ah, mo sọ nǹkan fún ẹ pé kò sọ ọmọ yẹn bẹ́ẹ̀. Àwọn wrong information ṣì wo ló fún mi yẹn?
Mo ṣì lọ́mọ yẹn mọ̀ ọ̀rọ̀ ní kò yé mi mọ́, kò ṣe mi mọ́. Mo fi sílẹ̀ ní mo sì ń ṣe.
Ok, òun sọ fún mi sí pé kí n àjà lọ, kí lọ máa wà sínú àjà ló wà ní. Ẹgbẹ́ ní ìjàlè ló fún òṣì burúkú, lọ́ máa fún mi pàṣẹ òṣì.
Ẹjọ́ torí Ọlọ́run, mo fọlọ́ bẹ̀ yẹn jọ.
Kọ́mọ dákẹ́. Ló ń ṣe tó ń pariwo.
Ah, kò dẹ̀ parọ́. Fẹ́ kàn waste ẹ̀dá ni wọ́n tó fine báyìí.
Wọ́n á fi mi.
Anyway, nínú Chelsea àti Man U, ta ló play jù ní àwọn méjèèjì? Ah,
Wizkid, sorry. Orí o, orí o.
Lórí burúkú wèrè. Eré ò parọ́ ṣá. Kò parọ́, tó tọ́ ni. Kò sọmọ yẹn lé lóòótọ́.
aláìsí la máa ṣe.
Ẹ kò sí nǹkan tá a fẹ́ ṣe náà ju pé ká kàn fi wọ́n lẹ̀.
Ẹ ṣe.
Ẹ
Àlàyé àríwá bí lásán náà.
ẹ ká fi wọ́n lẹ̀. Olórí burúkú nìyẹn. Ó kọ́ parọ́ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yẹ kí n mẹ́ẹ̀sì ẹni kí n tó búlẹ̀tì sí wèrè lára.
Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́.
Ẹ ẹ lórí ẹ̀kọ́ ló máa mú kíní yẹn máa mú gbẹ́mẹ̀ síbẹ̀. Mo ní kó gbẹ́mẹ̀ síbẹ̀.
Mo ti gbé sílẹ̀, mo ti gbé sílẹ̀.
Wèrè.
Kó mọ ẹ̀kọ́ Òṣogbo rí, kó mọ ẹ̀kọ́ Ẹdẹ, kó tún jákàrà sí.
Mo ti mú.
Ẹ olófò.
Mo ti mú. Ẹ ṣe.
Tó bá ṣórí yẹn sókè lásán, mo rẹ́dí àti fọ́ orí ẹ̀. Màá fọ́ orí ẹ̀yin méjèèjì papọ̀ ni. Ẹ̀yin wèrè burúkú yìí. Ẹ bá gbórí sókè lásán, màá yí yín dànù. Mi ì tí lọ o. Ẹ má lérò pé mo ti lọ o, mi ì tí lọ o. Ẹ̀hẹ́.
Jesus Christ.
Mo lọ wá.
Inú wardrobe Musa sí.
Inú road bọ̀. Wardrobe ti bọ̀.
Ẹ̀mí ìpè wà ní room.
Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tòrò pẹ́ nìkan mọ́. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ ọba pàdé ṣe tán láti mú. Fi wá pamọ́. Ló ń taari ọmọ èèyàn sí o pé kó bá ń mú.
Báwo ni tèmi dùn ṣe ń ṣe báyìí?
Fi wá pamọ́. Ẹni bá rúure ló ń sọ re o. Fi wá pamọ́. Ẹni rú wọ̀rọ̀kọ àsàn wọ̀rọ̀kọ ni o.
Kí ni gbogbo eléyìí báyìí? Kí ni gbogbo eléyìí báyìí?
Fi wá pamọ́. Ọmọ lẹ́lẹ̀ tẹ́ gbé wọn sórí ibùsùn.
Kí ni tèmi dùn ṣe báyìí fún mi? Wàá tẹ̀sí gbágo tó bá ní ráyè wà wá jẹ́ kí n mọ̀, wàá dẹ̀ gbágo náà.
Fi wá pamọ́. Tẹ́ńkẹ́ wọn gẹ́gẹ́, tẹ́ńkẹ́ wọn gẹ́gẹ́ bí ẹyin. Fi wá pamọ́. Síbẹ̀ wá hùwà tí wọ́n fi yí bọ́ ni o. Fi wá pamọ́. Ṣùgbọ́n bí rọ́bà ń sáré tó tógùn ọdún.
Ọkọ̀.
Fi wá pamọ́. Ọjọ́ kan péré ló ti tán àlè bá. Fi wá pamọ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ṣẹ́rẹ́ ní bàǹdàlẹ̀ o. Fi wá pamọ́. Tó ń fi wá sínú fẹ̀jẹ̀ síkùn tutọ́ funfun. Fi wá pamọ́.
Kí ló ń ṣe tèmi dùn? Kí ló ń ṣe tèmi dùn báyìí náà? Kí ni gbogbo eléyìí?
Ìyá dandan náà fi ń pick up àwọn sọ fún mi. Tó bá yá ẹ, wàá stop, wàá pa fóònù ẹ̀, tó ti gbọ́. Ṣé wọ́n ìwà òkè ṣá? Àbí kí ló tó ń disturb mi báyìí torí Ọlọ́run? Ṣé owó òró ni? Màá rógo o.
Kí ló dé tó tẹ́lẹ̀ yìí? Jẹ́ pé àti gbé fóònù, ó dẹ̀ di wàhálà fún ẹ. Ó fi mí lẹ́jà yìí. Hello Zainab.
Hello, Abdulgani.
Ìwọ ọmọ táìmù tí ẹ kó máa pèsè rárá ni. Irú àmì burúkú olówó àrà ti tẹ̀ iná. Wo kì í pèsè níjọ́ tí níyàn bá dùn tàbí tí nǹkan rí wà ń tà, o kì í pè nígbà yẹn, àgbà tí níyàn bá ń bàjẹ́ ní wọ́n máa ń pèsè.
Abdul, kí ló ṣẹlẹ̀ náà?
Èmi ò mọ fún ẹ. Àfi mí sílẹ̀ pẹ̀lú láìpẹ́ mi mọ nǹkan tó ń ṣe mí lọ́wọ́lọ́wọ́. Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn mo kó ń bẹ̀ kí ló ṣẹlẹ̀?
Abdulgani, kí ló mi èmi àti ọjà náà, kí ló ṣẹlẹ̀?
Àbẹ́ kúrò lórí fóònù jọ.
Àbí Abdulgani, ó dé ní sùúrù náà.
Ìgbà kó lọ́rọ̀ ọ̀tọ̀ wèrè. Pẹ̀lẹ́ táwọn try nọ́mbà olórí burúkú ilé tó ń já kọ́ọ̀lù wọlé.
Abdulgani, kí ló ṣe? Èmi àti òjò jà náà. Ṣé bá ṣe sọ̀rọ̀ lálẹ́ àná? Mo dẹ̀ ti múra pé mo fẹ́ máa lọ sọ́dọ̀ ẹ̀ báyìí.
Èmi dùn báwo ló ń ṣe báyìí, gbàgbó mi o, gbàgbó mi o, lórúkọ Jésù gbàgbó mi o.
I know what to do.
The MTN number you are trying to call is currently switched off. Please try again later.
Báńkì ẹ̀yin ṣe báyìí. Mi ò lè sunkún torí obìnrin o.
Aha, Wọnọlá.
Sir.
As it is now, admission ti sí o. Ọwọ́ ẹ̀ ló kù sí báyọ̀. Wọ́n ní kò jẹ́ kó rí ẹ pé. Because kò ní dá kí wọ́n invest àdúró owó yẹn kó wá dípò wọn lọ fi ṣe rádaràda.
Monday kan ni mo sọ pé màá sanwó school ẹ̀.
Oh yeah, Monday.
By Monday, hundreds of thousands la máa san lówó school. Kò wá ń ṣerú ẹ̀ ló ń dé school tó lọ ń jẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ o. Kó wájú kó wẹ̀yìn ṣe pé kò sẹ́ni kankan, o ò léèyàn àfọlọ́run. Kì í ṣe pé wà bí kan náà tèmi náà kó jáde, mò ń struggle, mò ń mú mọ́ra ni o. Kò wáyé kó rí ẹ pé ìgbà kan ló máa dé school tó máa lọ ní àwọn boyfriend àbí lọ́n tẹ̀lé àwọn ọ̀rẹ́ kan lọ pàtí oṣù kan. Màá já wọn lọ́rẹ̀ finally, màá já pátápátá ni.
It's okay, dear. It's okay. Ẹ wò, ìyá ọkọ mi, òun lẹ ti gbọ́ tẹ̀gbọ́n yín sọ ń sìn yẹn o. Ẹ gbọ́ nǹkan tó ń sọ o. Tẹ́yìn náà bá dé school, ẹ mọ ọmọ ẹni tẹ́ ẹ̀ ń ṣe o. Ṣé ti gbọ́? And again, bóyá kẹ́ tètè lọ sìn kẹ́ máa prepare àwọn ìròyìn sílẹ̀ torí tó bá ti di weekend, máa lọ drop yín sí school. Ṣé gbọ́? Because èmi wo stress school yẹn síbí, mo rí i pé ó ti jìnnà jù. Láti ìgbà sí school yẹn bí i an hour 20 minutes ni, yeah. Ó ti jìnnà jù fún yín. Tẹ́ bá gbé pé ẹ̀ ń gbé bíbá yẹn lọ síbẹ̀ yẹn kò lè easy. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ lè gbé hostel, mo lè gbowó lọ́wọ́ ara mi kí n gbalé fún yín sẹ́gbẹ̀ẹ́ school, kẹ́ máa gbàbẹ̀ lọ sí school. Ó máa easy fún yín ju pé kẹ́ máa bá lọ. Ẹ̀yin náà wà wò láti ìgbà yín sí kẹ́ lọ dé school, kẹ́ ṣe máa lọ sínú lecture room. Ẹ̀yin bó ṣe máa rí, ẹ ti máa wà stress. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́?
Àǹtí, ẹ wò, ẹ má worry. Kò sọ̀rọ̀ stress kankan bẹ́ẹ̀. Ṣebí kèmi ti máa tilé lọ sí school ni. Kò sí stress kankan bẹ́ẹ̀ náà. Ah ah, mélòó ní èrè tí mo fẹ́ràn láti bí báyìí lọ sí school.
Inú ẹ understand nǹkan tí mo ń sọ. Mo ní pé kí ẹ má máa stress ara yín ni, kí ẹ lọ gbé school, ó better.
No babes, oh, understand, filẹ̀ àwọn ọmọ yóò pẹ́ ronú upside down. Gbàlá ní bóyá torí àwọn òsì láyé lọ sí tọ́jú wọn jẹ́ kó máa gbalé lọ mí ilé ẹ o. Then moreover náà, tó bá wà nílé tó bá ń gbalé ló fi assist ìwọ náà ni gbogbo iṣẹ́ ilé à ń tó kọ́ máa fi rẹ̀ lọ́rùn. Then kí ló náà fẹ́ máa ṣe tó fẹ́ máa gbé hostel ẹ́? So ìgbà táwọn wà ní primary school, ṣé wọ́n yẹ kilometres táwọn máa rìn ni ẹ́? So kò sí nǹkan tó fi ń ṣe tó ń jẹ́ stress níbẹ̀, ó máa ti jẹ́ kójú mi tó ẹ dáadáa ni, owó mi á fi gbápò mi ni. But àwọn ọmọ ọ̀sìn náà ó fẹ́ bàjẹ́ náà ni kó máa mélòó níbi iṣẹ́ ilé ti pọ̀jù fún wọn nìkan. But you dust here, clean here, do all those things, ó máa assist ẹ kó tó lọ.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, má worry jàre.
Ẹ wò, ẹ má worry, jẹ́ kí mi ti excuse me for now. Ṣe gbọ́?
Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tòrò pẹ́ nìkan mọ́. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ ọba bàdẹ̀ ṣe tán láti mú. Fi wá pamọ́. Ló ń taari ọmọ èèyàn.
Mo bá wọn jàre. Wọ́n ní kí n sọ fún yín pé àwọn ò ráyè.
Dúnà, ò bá àwọn lọ́dọ̀ ẹ̀ ni.
Náà kò sẹ́ni bọ̀dọ̀ lọ́dọ̀ wọn.
Kò sálejò ń bẹ̀. Ó dẹ̀ dárúkọ mi pé mi ni mo ní kó wá.
Of course. Kọ́lá ìgbà tí mo fẹ́ jáde gan, mò ń gbọ́ tó ń sọ fún gate man wọn pé tí bá padà wá kó má yẹ kí n wọlé.
Ó sọ bẹ́ẹ̀ fún gate man. Kí ló ń rí lè ṣẹlẹ̀? Okay, no worry, wọ́n máa lọ tẹ̀. All right, take care. Hey, oríṣiríṣi wonder.
Ah, inú mi máa dùn ọ̀rẹ́ tí wọ́n bá lè gbà ká bá wọn ta yẹn, inú mi máa dùn.
Like mọ́tò tí mo fẹ́ rà látọjọ́ yẹn, that my best car now, mo máa kọ́ lọ rà náà. Ìyẹn ṣọ́ máa kọ́ lọ rà.
Kò dẹ̀ sínú àwọn ilé ìtàn fi hàn wáyé tó tẹ̀lé.
Your taste ni, you know my taste now. I no dey do those kind.
Of course, of course. Oyin, Oyin, báwo ni? Ó ga ọ. No, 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 no. Oyin. Yé lejú mọ́ mi mọ́ náà. Nǹkan tó simple ni gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ó dẹ̀ ń lejú, òun lejú. Tí ẹ̀ tújú ká díẹ̀.
Kí ló fẹ́?
Wá, ìwọ ló mọ̀. Ṣó mọ̀ ṣá pé wallet ẹ̀ wà nílé mi? Mo mi pọ̀sẹ̀ ẹ̀, ṣó wà nílé mi? Ṣó mọ̀?
Wallet mi ń lé ẹ. Ok, no problem. Tí má ti ń lọ síbi iṣẹ́ láàárọ̀ la, màá wá mú.
Wàá mú láàárọ̀ làtú wà ní sọ́fíìsì. Àárọ̀ àárọ̀ àárọ̀. Mo máa jẹ́ kó jẹ́ àárọ̀. Because mi ò fúnra mi ò ní sí nílé lálẹ́. Màá ṣe máa délé ní ọ̀sán ọ̀la ni. So jẹ́ kó jẹ́ ìrọ̀lẹ́ ọ̀la. Pè mí pàápàá tó wá ti máa bọ̀.
Anyhow, màá ṣàwà mú ṣá.
Tújú ká sí mi, èmi àti ẹ̀ ò jà náà. Kí ló ń ṣe ẹ̀?
Ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀? Ṣó ju ọ̀rọ̀ pé kí wọ́n mú wallet lọ ni? Mo ní mo ti gbọ́. Àbí kí ló fẹ́ gbà ń bẹ̀?
Oyin.
Èmi ni o. Yes. Yọjú wá jàre.
Oyin, báwo wọlé?
Mi ò ní lè wọlé torí mo níbi tí mò ń lọ. Pọ́ọ̀sì mi tí mo gbàgbé sọ́dọ̀ ẹ̀ ni mo wá mú. Bá mi mú.
Mo ti mọ̀ pé torí pọ̀sẹ̀ náà ló ṣe wá. Wọlé kó wá lọ mú nǹkan.
Bá mi mú náà, mo ń kánjú lọ síbi kan ni mi ò lè wọlé.
Oyin, ṣé inú ilé mi náà ló ti di pé ò fẹ́ wọlé mọ́? Láàkọ́ ò débi ò lejú mọ́ mi, kí ló lè títọ́ yẹn? Ó sọ wípé ò fẹ́ kẹ́ni tí wà láàrin mi àti ẹ mọ́, mo ti gbọ́. Ṣé nísìnyí tó bá wọlé sí ṣojú mi jojú tout tó yẹ jẹ́ pé tó bá ti wọlé sí ó máa ràgà bó ẹ mọ́lẹ̀ tó máa rí ìpò ẹ ni.
Okay.
Àṣé lóòótọ́ ni pé obìnrin tó bá yán àlè tí ò bá parẹ́ á pọ̀pọ̀.
Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tòrò pẹ́ nìkan mọ́. Fi wá pamọ́.
Mo ń gbọ́rọ̀ sista.
Daddy, ọ̀rọ̀ kan ni mo fẹ́ bá uncle mi sọ tí ẹ̀rù dẹ̀ ń bà mí láti bá wọn sọ. Mo wá wò pé kí n wá bá yín torí tẹ́yin bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa ń gbọ́n sí yín lẹ́nu dáadáa. Torí ẹ̀ mo ṣe ní kí n wá bá yín. Àti pé mo rí ikú kan níwájú wọn ní sà tó dẹ̀ lè pa wọ́n ní èní sí ọ̀la.
Ọmọ Ọlọ́run kì yóò kú bí kò ṣe yíyè. Jọ, báwo ni wọ́n ṣe rí kú sí bọ̀dá ẹ̀ tó tún wá rí kú ọ̀hún débi pé ó lè kú títí òní sọ́la?
Àlá ni sà.
Àlá ló lá. Lóòótọ́ àlá ò ṣe kó dànù gbà mí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa ń pamọ́ inú àlá tó jẹ́ pé tí èèyàn ò gbọ́dọ̀ fi ojú kéré ẹ̀. Ṣùgbọ́n bó ṣe sọ yìí, tí n bá ti wọnú ilé, èmi á ṣe prayer nípa ẹ̀. Ní tí ẹ̀mí mímọ́ bá sọ fún mi nípa ẹ̀, á gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ọmọ Ọlọ́run kì yóò kú.
Ẹ ṣé sà.
Ẹ ọ̀kárí, á dáa fún ẹ lórúkọ Jésù, ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ẹ sà. Ó dàbọ̀ sà.
Àlàáfíà fún yín.
Rárá sir.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Ah, at all, at all, sir.
Ẹ má bínú.
Yes, sir.
Èmi náà kàn wò pé kí n tètè pè yín ká lè jọ sọ tá a fẹ́ sọ, tó bá di pé tún wọnú ilé àti jáde lè tún lọ kọ́ ẹ̀kọ́ tí mo dẹ̀ fẹ́ bá ń sọ̀kẹ̀ kì í ṣọ̀rọ̀ orí fóònù.
Bẹ́ẹ̀ni sir. Okay, sir.
Bí wákàtí mélòó kan sẹ́yìn ni ẹnìkan wá sọ fún mi pé òun rí ṣípayá kan sí i. Ṣùgbọ́n nígbà tí àwa náà wá fi àdúrà jagun fún un, àwa rí dájúdájú pé láàárín èyí sí ijọ́ méje ikú ń rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí ọ̀tá yín. Bàtà wa wò pé kí ni nǹkan tá a lè ṣe sí i. Ọmọ Ọlọ́run kò gbọdọ̀ kú ikú òjijì bí kò ṣe pé kí ẹ̀mí ẹ̀ kí ó gùn dáadáa. Ikú ọ̀hún lè rèé lórí yín níwọ̀nba ìgbà tẹ́ bá ti lè ṣe ìsiraró kí ẹ dẹ̀ gba àwẹ̀ fún ọjọ́ méje ní orúkọ Jésù. Ikú náà kò gbọdọ̀ yẹ kú lórí yín o. Inú mi á wá dùn tẹ́ bá lè ṣe ìsiraró ọ̀hún kí ẹ dẹ̀ gba àwẹ̀ fún ọjọ́ méje.
Okay, sir. Ẹ ṣé gan ni. Ṣé kò síra ró fọ́jọ́ 7 kí n dẹ̀ gbàwé sí Ọlọ́run á ràn mí lọ́wọ́.
Ẹ gbà àwẹ̀.
Ọlọ́run á ràn mí lọ́wọ́. Ẹ̀yin lè bá mi fi àdúrà jagun. Ṣé wọn pé gbà mí ẹ̀mí máa ń fẹ́, ara lè kọ̀. Ṣùgbọ́n mo lérò pé pẹ̀lú àdúrà àti àtìlẹ́yìn tí yín náà, Ọlọ́run á gbé mi borí ogun.
Ọlọ́run tiẹ̀ ti gbé ń borí ẹ̀. Ogun tí ó bá ti ṣẹ́ lọ́lọ́run bá máa ń fi hàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Mo dẹ̀ nígbàgbọ́ pé ní orúkọ ti Jésù ti Násárẹ́tì, ẹ borí ogun náà.
Àmín.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ ti Jésù.
Àmín.
Ọkọ ẹ̀.
Ìyàwó ẹ̀.
It's set table, so let's go and eat.
Ah. Má ṣe I'm like dining.
Ṣé ká lọ jẹun jàre?
That reminds me. Ọ̀sán ìgbà tí wọ́n máa bí Ṣẹ́gun ní pásítọ̀ pè mí, so wọ́n ní kí n jẹ́ ká ríra, but there was no time. So during the break time, I shall meet somewhere along the road. If inú mọ́tò kan náà tó wá bá mi.
Okay.
And he said pé kí n gbàwé ọjọ́ 7, and that starts tomorrow.
7 days.
Yeah, but àdúrà 7 good days. Ìyẹn ní kọ́kọ́ wọ́n tún wá ní kí n wà ní Sarah for that 7 days.
Ìyẹn ni ò lè possible, kí ló dé dé?
Ah, wo ó pọ̀.
Jẹ́ kó possible, arábìnrin, jẹ́ kó possible, because while he was talking, wọ́n sọ something tó jẹ mọ́ pé àwọn rí ọ̀rọ̀ ikú ọ̀ ṣe ikú. So ẹ̀mí, you know I need it. So ẹ̀yin náà ti ilé agbára pa just for 7 days.
Òótọ́ ni ná, because àmọ́ tó wọn àdèmọ̀ kan tán rí, but àwọn Yorùbá ní pé àdúrà ló ń gbà.
Agbára kọ́ wọn náà mọ̀ bẹ́ẹ̀.
No wàhálà.
So kẹ́ máa ro for 7 days, no tọ̀tọ̀.
No choice.
There's not going to be tọ̀tọ̀ for 7 days. For good 7 days.
Àti gbọ́, let's go.
Lọ́lọ́lọ́lọ́lọ́jọ́ ilé tá à ń pè iná látẹ̀kọ́ sí náà ni ò gbé kọ́ yìí, kò gbé kọ́. Kí ló dé báyìí torí Ọlọ́run? Kí ló dé tí Kíkẹ́ ń ṣe báyìí fún mi? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Kí ló dé tí Kíkẹ́ ń ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Mo ti ń pè látẹ̀kan kò gbé kọ́ ń sìn. Yé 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 yé, má bínú, má bínú jọ, má bínú jọ, má bínú jọ, má bínú jọ, má bínú, má bínú, má bínú jọ, má bínú. Ọlọ́run, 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 Ọlọ́run mà ṣe, Ọlọ́run mà ṣe. Tí bá lọ gbọ́mọ lọ́mọ ń sìn, ṣé bí Kíkẹ́ ṣe máa ba yé mi jẹ́rìí torí Ọlọ́run? Ṣé bí Kíkẹ́ ṣe máa ba yé mi jẹ́rìí? Ta ni mo fẹ́ sọ fún tí bá gbá ọmọ lọ́mọ? Ọlọ́run, mi ò ní pè mọ́, mi ò ní pe Kíkẹ́ mọ́ láyé mi. Tí ò bá pè mí, mi ní pè mọ́. Ọlọ́run, tí ò bá kọ́ mi, tí ò bá kọ́ mi, tí ò bá kọ́ mi, mi ní pè mọ́, mi ní pè mọ́. Tí bá ti lọ pọ́ ọmọ lọ́mọ dànù sí nǹkan, ṣé mo máa ronú ọ̀rọ̀ Kíkẹ́? Àbọ̀ máa ṣó. Oh.
Mọ́mí ni.
Ṣé wàá pa?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ wá jókòó.
Oh no, mo wà okay báyìí.
Ok, mo ń gbọ́ yín.
Ní ọjọ́ tèmi àti yín jọ wà ní kitchen, mo sọ fún yín pé obìnrin tó bá yàlè tí ò bá parí á pọkọ.
Lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, ìyá ọkọ mi, mo rántí dáadáa. But nílé àtọlọ́run ọba, láti ọjọ́ tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ sọ yìí ni mo ti change. Mi ò rí irúkúrì mọ́, mi ò kí ń jáde ẹni àwọn ilé. Ẹni pé mi ṣe kókó àtàwọn tí mo ti wà lé náà ni mo ti wà lé, mi ò jáde, mi lọ anything lẹ́yìn èmi àti fóònù tó wà lọ́wọ́ mi. Mi ì ṣe anything ni mo ti change. Ẹ wò, torí ẹ ó yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín lọ́rọ̀ lára mi. Èyí lè yí ayé mi padà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni.
Lóòótọ́ ni pé ẹ ti jáwọ́ nínú àgbèrè ṣíṣe, àmọ́ eléyìí tẹ́ ti ṣe sílẹ̀ òun lẹ̀ ń kéré ẹ̀ báyìí.
Bíi ti báwo? Mi ò understand.
Bíi ti báwo ni pé bẹ́ẹ̀ ṣe wà yìí, mágùn ti wà lára yín.
Mi ò wáyé.
Ẹ jẹ́ kí n wá ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún yín. Ní ọjọ́ tí ẹ lọ sọ́dọ̀ àlè yín, tí ẹ padà lọ mú wallet tẹ́ gbàgbé síbẹ̀, ọjọ́ yẹn gangan ló lé mágùn sílẹ̀ fún yín.
Mo dárò, tèmi bá mi pọ̀. Mo dárò, mo dárò, mo ti dárò, mo ti dárò.
Ọ̀, ojú ẹ̀sìn yín mà ṣù ni, kò tí ì rọ̀.
Tó bá ń hùwà wà rí bóyá, tó bá dẹ̀ ń ṣe tí ò sùn wọ̀n, dandan ṣàníyàn wà rí bóyá, torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o. Ìwà pamọ́. Tó bá fi pamọ́ tòrò pé nìkan ò mọ̀. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ.
But òde òde ń sáré bọ̀ nù room, kí ló ṣẹlẹ̀?
Nítorí pé mo ti miss ẹ ni.
Ọ̀ ká má tiẹ̀ lè sọ̀rọ̀ ń ta rárá, ká má bá mi pé mo bá wọn sọ̀rọ̀ ń ta lọ́wọ́, kó má tiẹ̀ lè dúró dè mí sitting room ká tẹ̀ sọ̀rọ̀.
Jẹ́ ṣé wọn náà gbọ́ nǹkan tí mo sọ ni? Àní tí èèyàn bá miss ẹ, ibo ló máa ń kù? Ṣebí next náà ni pé kéèyàn bọ́ sínú room. Torí èmi ṣe jókòó bẹ́ẹ̀ yẹn náà. Bó sórí bẹ́ẹ̀ kò jẹ́ ká ṣe náà má jàre, I missed you.
Tó bá tẹ̀lé jẹ́ pé lóòótọ́ o miss me, ààrẹ wà lọ́nà, kínní kọ̀ọ̀kan òun ṣe pé àkàndẹ̀ máa pọ̀ ní room bẹ́ẹ̀ náà, a ṣe máa sọ nǹkan kan ta. At the same time, irú àsìkò yìí ọkọ ẹ ló yẹ kó lọ bá. Ẹ náà.
Mo ṣe pé mi lè lọ bọ́kọ mi náà, but ọkọ mi ó ń gbàwẹ̀ 7 days lọ́wọ́. Tí ó bá dẹ̀ gbà yẹn tán, a lè ṣe anything. Nítorí ẹ̀ mo ṣe wá bí ṣé mo pé lẹ́yìn ọkọ mi wọn náà ni mo máa ń bá ìwọ ni mo love náà.
Sórí àwọn mistakes kan àti àwa èèyàn máa ń ṣe Nígbà tí èèyàn bá ń gbàdúrà tó ń gbàwẹ̀ lọ́wọ́, kò ń ṣe pé kó má lè báyàwó tàbí ọkọ ẹ̀ ṣeré nínú ilé. Ó kàn ní bẹ́ẹ̀ ṣe máa ṣe ni. Ẹnikẹ́ni tó bá ń gbàwẹ̀ lọ́wọ́ nù, time tó bá ti break nírọ̀lẹ́ tàbí so wọ́n á tẹ̀ sáré ṣe kó tó di 12 o'clock lóru. So wọ́n á ti tó wọ́n á ṣe á lọ́wẹ̀. At the same time wọ́n tún lè fòdìdí ọjọ́ kan lẹ̀, á skip ọjọ́ kan, á tẹ̀ tún bẹ̀rẹ̀, á continue lọ́jọ́ kejì. So káwé ṣáà ti pé ni.
Inú no, kò rí bẹ́ẹ̀. Ṣọlá àwẹ̀ tó ń gbà yẹn, èmi náà mọ̀ pa ẹ̀wẹ̀ yẹn, kò yẹ. Pásítọ̀ wa ló ní kó gbà. So tí ó bá dẹ̀ parí àwẹ̀ yẹn bó ṣe wà yẹn, kò lè ṣe anything. Mo mọ̀, you know I love you now. Tẹ́lẹ̀ mo ṣe wá, mo ṣe àmọ́ lẹ́yìn ọkọ mi wọ́n náà ló tún kú kẹ́ mo sọ lẹ́ẹ̀kan. Ó mọ̀ náà, why tó ṣe báyìí fún mi? Ṣé o love me mọ́ ni? Come jàre.
Kí a kò ń di ara tèmi ò mú sẹ́.
Ó máa mú Fèmí ajé ẹ̀ sílẹ̀.
A ní kò mi ṣe kò possible wa, mi lè ṣe rárá rárá.
Tó túmọ̀ sí wípé nǹkan tí wọ́n sọ pé o ṣe lóòótọ́ ló ṣe.
Kékeré.
Torí pé mo ṣe ń yí ẹ sọ̀hún ló ń yí mi síbí. Definitely ìwọ gangan ló fi mágùn sí mi lára.
Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀, mi fi máa lọ sọ̀rọ̀.
Kí ló ṣe àá fún?
Ẹ but
Ṣé mo parọ́ ni?
ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ṣé ìwọ kan ló fi mágùn sí mi lára?
Ẹ but
Tó bá yẹ pé wọ́n kọ́, jẹ́ àṣeré, mo ti miss ẹ.
wait, ní sùúrù ó ra jọ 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 tó Ọlọ́run, jọ tó Ọlọ́run, wo bí jọ tó Ọlọ́run, ṣàánú fún mi.
Èmi bí ẹnìkan mo fẹ́ fẹ́ ṣeré. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣòrí lóòótọ́ àtòtútù, mo fẹ́ kó jẹ́ tèmi nìkan ni o.
Ah! Mo dára, ayé mi bàjẹ́.
Please, jọ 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 jọ.
Mo ṣìrìn, mo ṣe ṣìnà ṣe. So lóòótọ́ kọ́ ló fi mágùn sí mi lára.
Má pariwo.
Ó fẹ́ pa ọkọ mi nítorí ìfẹ́ ẹ̀dùn, ìfẹ́ ayọ̀ títí àbí? Ah! Mo dárò. Jọ̀wọ́ bínú, ṣòro pé màá lọ́ọ̀fẹ́ jọ ọkọ mi lọ ni? Ṣòro pé mo lè nífẹ̀ẹ́ ju ọkọ lé mi lọ ni? Jọ̀wọ́ bínú, kí lè bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ ṣe láyé láyé ìta lè fẹ́ ṣe papọ̀ tí mo fi nífẹ̀ẹ́ ju ọkọ mi lọ? Tó wọ́n ní pé wọ́n nífẹ̀ẹ́ mi, kò fẹ́ kókó tèmi kúkú lè fẹ́ mi. Ah! Ọlọ́run ní fún ẹ ṣe. Ìkà ní àgbàyà ni ẹ, wá gbọ́ mi, wojú mi dáadáa. Sórí nǹkan tó lóun fẹ́ ṣe yìí, nítorí síbẹ̀ yìí fún ayé ló máa rè kúrò mẹ́. Ní kíákíá ìwọ ló máa rè.
Má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn.
Ní ìgbọ́ wọn ti sọ, wọ́n yẹ bọ́ sórí bẹ́ẹ̀ni fún mi jáde. Ní kí ni? Bọ́sùrì, wọ́n má bá mi ṣe kéré o. Bọ́sùrì bẹ́ẹ̀ni kò ṣe ní tèmi ní kíákíá.
Bẹ́ẹ̀ délé
Mo ṣe di ojú mi sí tó là. Bọ́sùrì bẹ́ẹ̀ni ní kíákíá.
but kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi ṣáà.
Kí èṣù má ṣe ẹ́ o. Bọ́sùrì bẹ́ẹ̀ni fún mi. Bọ́sùrì bẹ́ẹ̀ni. Ṣé o sọ lọ́wọ́ àbí? Ha! Dáná ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́.
Tó bá dùn ún wá rí bóyá.
Ìwọ ọmọkùnrin.
Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tóró pẹ́ nìkan ò mọ̀. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ ọba bàdẹ̀ ṣe tán.
Kí ni mo fẹ́ ṣe? Ọkọ̀ wọn ni mo ti rí màkò. Olóró mi. Wọ́n lè jẹ́ mi. Kí ni mo fẹ́ ṣe gan? Torí kò tiẹ̀ yé mi mọ́. Ọkọ mi máa gbọ́dọ̀ kú. Èmi fúnra mi ò gbọ́dọ̀ kú. Èmi kí ni gbogbo eléyìí Ọlọ́run, kí ni mo kóra mi sí báyìí? Mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, kí ni mo fẹ́ ṣe? Ó ṣe dry látàárọ̀.
Báwo ni?
Brother mi.
Ṣé wàá pa?
Okay.
Àpá.
Ó máa yẹ kẹ.
Táìmù yẹn ni mo wò, mo rò pé kí n sáré fi òkú kan pẹyẹ méjì ni, òun ìsáyé ń bọ̀ ni.
Yeah, mo ní kí n wá rí cousin yẹn náà ní jàre, ká wá sọ̀rọ̀ wàtàsọ́kù. But same thing náà ló yìí sọ, kò lè work, mi lè fẹ́, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. But ìwọ ni mo máa blame because ká ló fẹ́ ṣe dáadáa ni, ìwọ lọmọ yìí máa trust. Gbogbo nǹkan tó bá bá sọ, ó máa gbàgbọ́. But ọmọ tèmi bá ń sọ̀rọ̀, máa rí mi bíi pé ẹnu ọkùnrin dùn.
So nǹkan tó ń sọ ń sìn ni wípé kí n fi ọkọ mi sílẹ̀ kí n fẹ́ wọ̀, right?
Yeah.
Ò fọ́ ni.
Ó ti rí.
Obi, mo try gan. Mo bá sọ̀rọ̀ gan ni. Nǹkan kan tó ń tẹnumọ́ fún mi ni pé òun fẹ́ ṣe wedding, òun fẹ́ ṣe wedding. Òun ò lè máa double date pẹ̀lú ẹni tóun fẹ́ fẹ́.
So òun ló ní life láti live, kò sí nǹkan tí mi fẹ́ ṣe sí yẹn.
Àti pé wọ́n gan fúnra rẹ̀ gan onílọ́wọ́ alábòsí dẹ̀ ni. Ṣé ó yẹ kó máa support ẹ pé kí n fẹ́? Dá mi lóhùn. Lẹ́yìn ìgbà tó mọ ọkọ mi, ṣé èèyàn máa mọ ọkọ ẹni kó tó máa lè ẹni? Tell me now. Ah, very serious.
Wedding yẹn gangan kọ́ ló ní nǹkan ṣe. Ah, ok, kí ló sọ fún pé ẹni tó fẹ́ bá ṣe wedding ni right person? Possibility wà kó jẹ́ pé mi ni right person. Kí ló sọ fún pé nìyẹn náà máa tán?
Wo bá mi sìn, ọ̀rẹ́ mi lọ́rùn. Mo ń ṣe ìkan lọ́wọ́ mi tẹ́lẹ̀.
Ó ọ̀rẹ́, jẹ́ ká lọ.
Bá mi sìn, bá mi sìn. I will see you later. So máa pè é o.
Jẹ́ ká lọ.
Ìjọba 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 máa wà o. You have to be there.
Mo ti fi
You have to be there.
Ọmọ stubborn.
Okay. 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 Pick it. Please pick your call. Pick your call. Hello? Hello? Mo wà okay. Yes, èmi náà ni. I'm fine. Ṣé wọ́n náà wà okay? Jọ̀ọ́ má bínú. Mo rò pé tó bá mind, mo fẹ́ ká ríra léni. I mean, mo fẹ́ ká ríra nísinsìnyí. Ẹ̀hẹ́n. Ó mí pé kí n máa bọ̀. Ah, okay. I'll join you right away. Okay? All right, ó ṣé gan.
Tó bá ń hùwà wá rí bóyá. Tó bá dẹ̀ ń ṣe tí.
Dípò, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú pé mo máa gbà kókó ẹ̀ díẹ̀.
No problem.
Torí ọ̀rọ̀ àbúrò mi ni mo ṣe wá rí ẹ.
Okay.
Ó ṣẹ̀ṣẹ̀ tán ní school ni. Wo, a ti wáṣẹ́ káàkiri. Kò síbi tí a rí wáṣẹ́ dé, àríṣẹ́. Ni mo wá wò wípé ìwọ ń ṣiṣẹ́ lọ́fíìsì. Pé bí àwọn olè bá mi bá àwọn management yín sọ̀rọ̀, ó lè bá mi fún níṣẹ́ lọ́fíìsì yín. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá rí ẹ, please.
Àbúrò ẹ̀ gangan dẹ̀ ní tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ Tọ́lá náà.
Tọ́lání ló ń wáṣẹ́.
Ẹ ṣé òun Tọ́lá mo ní last born wa.
Oh my God, that's good. Iṣẹ́ dẹ̀ wá sílẹ̀ ní company tiwa o. But a ní bóyá bíi vacancy, èèyàn gan ṣì ń lọ bóyá bíi eight, I think like eight people. Tọ́gà ni pé a láti ti fún níṣẹ́, a dẹ̀ ti gbé vacancy síta. Àwọn èèyàn tiẹ̀ ti ń submit àwọn credential wọn.
Irọ́ ni o.
Ìgbà bí Gẹ̀ẹ́sì ó ti ríṣẹ́ nìyẹn. Ṣebí Tọ́lá là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Tọ́lá ni.
Ó ti ríṣẹ́ náà.
Ha! Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, ṣé ìgbà wo ni kó wá bẹ̀rẹ̀? Mo mí pé ìgbà wo ni kó kó credentials ẹ wá? Àbáwo?
Ó funny o. So Tọ́lá là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ló wá sọ pé ìgbà wo ló máa kó credential ẹ̀ wá? Ah, no, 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 ò ní ìdẹ̀. A kàn máa ní láti padà sí ọ̀rọ̀ wa àtijọ́ ni. Because for now, ìwọ ló máa dúró gẹ́gẹ́ bí credentials fún Tọ́lání. Ṣé you understand? So nǹkan tí mò ń sọ látijọ́ iná ló máa padà sí. Mo like ẹ̀.
Dípò. Má sọ fún mi wípé ọ̀rọ̀ àtìgbà yẹn ló ṣì wà ní mind ẹ.
Aṣọ àtẹnumọ́rọ̀.
Ó sì ní interest.
Yeah.
Ha! Ṣé o bọ̀?
Ó ń ṣe bẹ́ẹ̀, ó ń dà sí náà ni. Fẹ́ wà lọ́kàn mi ni.
Ẹ̀ẹ́, ó dá ẹ lójú.
Sorry, sorry.
Thank you. O ṣé, o ṣé.
You're welcome. Yeah.
Kò sí wàhálà, ṣé o rí Dípò? Tó bá jẹ́ pé tí n bá ti accept fún ẹ pé mo ti gbọ́, tá a dẹ̀ wọlé tá a jáde, ló fi máa fún àbúrò mi níṣẹ́. Mo wà okay. Yeah, I'm ready for you.
Are you serious?
I'm serious. Orí àbúrò mi torí pé nǹkan tó fẹ́ ṣe ó wà important life mi.
Ah, Ọlọ́run á jẹ́ kó mọ ìsànjọ́ fún ẹ.
Yeah. Àmín.
Lágbára Ọlọ́run, iṣu ọmọ máa jiná fún jẹ. Kò ń ṣe tó bá bímọ nìkan náà ni iṣu ọmọ máa ń jiná fún jẹ. Ah, torí àbúrò ẹ ló ṣe sọ pé ó ti ṣe tán.
Yes now.
Gbogbo nǹkan tó sọ fún mi pé kò lè ṣe ṣe. Oh God.
Wo gbàgbé pa àbúrò mi. Ṣé ká wọlé?
Ah, that's good.
Ṣé o máa gba room ká wọlé àbí báwo?
No, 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 mo kí mo ṣì wà lẹ́nu iṣẹ́. Mo kàn ṣe irú wọlé máa ní ká sáré wọlé ká sáré jáde, ṣe you understand? So nǹkan tá a máa mójọ́ sí ni because overnight la láti fi ṣe. Àwọn ti pẹ́ náà. Ọmọ kan, jẹ́ ká fi sọ́la. By 5 p.m. mo máa ti ṣetán ní ọ́fíìsì. So, àkànṣe àkàn meet náà ni.
Ẹ no, èmi wà ní pé kó má jẹ́ kó jẹ́ ọ̀la. Because ọ̀la yẹn máa pẹ́ ẹ̀. Ṣé you understand? Tí n bá gbà fún ẹ lẹ́ni tá a ṣáré ṣe tá a fẹ́ ṣe lẹ́ni, ó dá mi lójú pé báyọ̀ ọ̀la yẹn wá ti fún àbúrò mi níṣẹ́, á ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. Má jẹ́ kó dọ̀là. Èmi rò pé why not today?
Oh, so nǹkan tó ń sọ ni pé èní ló pè wọ́.
Yeah, ó pè mí gidi.
Come on, ní pay mi náà kí lẹ́gùn mi ṣe tí ó fàárọ̀ jù, but 5 náà la máa fi sí. Ṣé mo máa ní láti close office náà, so màá dẹ̀ sáré délé kí n kàn tí ẹ pick àwọn one or two things. So wàá lè wà overnight náà, ó ń ṣe nǹkan tó máa lọ lé ní. Yeah.
Kò bad. Èmi náà sì ti bá ti délé, màá kàn freshen up, màá change, then I will join you. Àbí na I will cup tí a bá ti fẹ́ cup. Ìyẹn kọ́.
Can I pick you?
Why not? Come.
Ah,
Thank you.
Tó bá ń hùwà wá rí bóyá. Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tó rò pé nìkan mọ́. Fi wá pamọ́. Ọlọ́run.
Mọ́mí Adésùà. Mọ́mí Adésùà.
Yes, dear.
Ah, ibo lẹ wà?
Ah, my dear.
Yes, there.
Ẹ ti dé ni.
Ti dé jàre. How are you?
I'm fine.
Okay.
Mo wà. Ẹ káàbọ̀. Báwo ni ìjọ náà? Báwo ni iṣẹ́?
Dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mo tó tún jáde padà náà sí.
Ṣé kò sí?
No problem. Ọ̀gá mi ni ó kàn gbé bó ṣe máa ń ṣe dé ni pé meeting kan wà, then òun fẹ́ kí gbogbo wa wà ń bẹ̀. Kò ń ṣe bí láti fẹ́ ṣe Abuja láti fẹ́ lọ ṣe meeting. So ó ní by 5 p.m. a gbọ́dọ̀ ti wà l'Abuja. So mo kàn wò náà ni pé kí ni yóò make sense ọ̀gá, then everybody tó wà ń bẹ̀ no support ẹ̀. But wá ní pé ká má bínú pé òun máa compensate wa. Pé gbogbo àwọn meeting allowance àwọn máa fún wa. So gbogbo àwọn inconvenience yẹn kò lè jẹ́ káwa náà sọ̀rọ̀ nígbà tó ti ní tó lówó nú àdẹ tí ìríṣẹ́ mi.
Nǹkan nínú bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kí ni kí wàá bá yín park tẹ́ máa gbé dání?
Ẹ kàn bá mi park àwọn aṣọ mi náà ní lẹ́bi ilé.
Àlàáfíà fún ilé yìí o.
Ah, daddy.
Ah, pastor.
Bàbá Ọpẹ́, ẹ pẹ̀lẹ́,
All right. Yes, sir.
Bàbá, daddy, ẹ ra sà.
ẹ pẹ̀lẹ́, àlàáfíà fún yín. Ẹ ṣeun ìyá Ọpẹ́.
How are you, sir? Yes, sir.
Ah, ṣé kò sí láburú?
Yes, sir. Ah, no, sir.
Ẹ ó dáa. Èmi wá rí bàbá Ọpẹ́, mo ní àwọn kankan tí mo fẹ́ bá wọn sọ.
Ó dáa. Kò sí wàhálà.
Ṣé gbọ́?
Ẹ jẹ́ kí mi wọnú ilé lọ.
Ẹ dàbẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé.
All right, sir.
Ah, ẹ rọra, ẹ lẹ̀.
Ọlọ́run ló ní kẹ́ bá mi lé o. Bẹ́ẹ̀ ni sir, torí mo kàn wọlé pé kí n wá dágbére fún ìyá yìí náà ni pé mo ń travel.
Traveling.
Yeah, mo ń lọ sí Abuja láìpẹ́.
Hey, glory be to God.
Glory be to him.
Pé mo bá yín lé.
Yeah.
Glory be to God. Anyway, mo ń ṣe àwọn prayer kan.
Okay.
Nínú prayer yẹn, ṣàdédé lorún dédé mú mi lọ. Nígbà tí mo wá sun oorun yẹn, àwa mú mi rin ìrìn àjò kan nínú ìran. Ìrìn àjò tí wọ́n mú mi rìn yẹn, àwọn ìṣípayá tí mo rí, mi ò gbọdọ̀ máa wá sọ fún yín. A jẹ́ kó yé mi pé ẹ fẹ́ rin ìrìn àjò àìmọ́ kan. Léyìí tó dẹ̀ túmọ̀ sí wípé tí ẹ bá fi rin ìrìn àjò àìmọ́ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé òkú olódì yín náà máa gbé padà wá sílé. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ègbé dẹ̀ sì ni fún ẹni tí a fi rán tó kọ̀ tí ó jẹ. Ìgbọràn sàn ju ẹbọ rírú. Àlàáfíà fún yín. Ìyá Ọpẹ́,
Ah!
bàbá Ọpẹ́, ẹ jẹ́ kí mi máa lọ.
Daddy, torí tí mo dẹ̀ ṣe ń sáré dáná.
Ìyá Ọpẹ́, ẹ ṣe màá máa jẹ oúnjẹ mi. Ṣé gbọ́?
Ó dáa sà. Ẹ ṣé gan sa o.
Ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Ó dàbọ̀.
Ọlọ́run àṣàgbára dọ̀tun sà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan sà. Ṣé kò sí?
No. Kò sí nǹkan kan.
Ṣé kí n lọ bẹ arrange àwọn ẹrù ẹ? Àbí alpha ṣé bí ó ní òun lọ sìnsìn?
Bag, I know for now. O máa fi bag yẹn lẹ̀. Ebi ń pa mí seriously. Yes, I'm seriously hungry. So mo ní láti jẹun. So nǹkan tí mo máa ń wò ní àwọn àmàlà tí máa ń jẹ tó máa ń dúdú tó máa ń rò yẹn, pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀fọ́ yẹn tó bá fẹ́ bá mi sè àbí sẹ̀mọ́ sí, ó máa tó bóyá bí how many hours?
Ọkọ mi.
Yes, then.
Ó ti ní nǹkan tí mo ti ń ṣe nínú ilé kú ọ̀gán tó wọlé tẹ́lẹ̀. Mi dẹ̀ fẹ́ yọwọ́ kú mẹ́. Tí bá ti lè yọwọ́ kú mẹ́ báyìí, ó máa sún mi láti ṣe ni. Máa ní kí n ṣe wá ní mo ṣe fẹ́ máa bẹ́ẹ̀ ṣe sẹ̀mó ń sàbí kí wọ́n bẹ́ẹ̀ ro sẹ̀mó. Táì máa lọ.
Ẹ jẹ́ àfihàn lẹ̀ náà, oúnjẹ ni èèyàn láti jẹun, okun la fi ń gbé títà, kò ń ṣe pọ́n.
Ẹ ṣọ́ pé wà okay.
Yes, I'm okay. I'm okay, seriously. Okay.
My dear, ẹ dẹ̀ ṣọ́ pé wà okay ṣá.
Yeah? Mo wà okay, mo wà okay now. Àṣìbí mi náà mo wọlé.
Orúkọ Jésù àmọ́ máa wà okay náà.
Àmì Jésù.
Ẹ jẹ́ sáré bá yín pìpẹ́ gbogbo nǹkan tó fẹ́ ṣe.
Ah, pastor. Àwọn èèyàn ṣe kan lèèyàn kì í jẹ́ kó sásìkò tí ó yẹ kó wọlé. Tí èèyàn bá gbéra báyìí máa lọ, èèyàn lọ ní kò ní dé. Ah!
Ti lọ.
30. Oh my God. Let me just. Bóyá kí n máa lọ. Tí n bá fi máa débẹ̀ náà, 5 máa lò náà. Torí àwọn traffic tí máa rí lọ́nà. Àbí but jẹ́ kí n pè náà kí n inform mi sílẹ̀ so that òun fúnra rẹ̀ á ti set kí n tó débẹ̀. 4:30. Traffic no everything tó débẹ̀ 5 máa lò kéré.
Ta ló ń pè yín tẹ̀ ń fi sí silent tí ẹ̀ dẹ́ gbé?
Dáhùn jàre, ọ̀gá mi ni. Láwọn ti pọ̀ jù.
Ẹ tẹ̀ ṣì gbé náà, ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ sọ.
Mo fẹ́ gbé ni, tí n bá gbé náà wọ́n á ní kí n máa bọ̀ ní sọ disturb ara mi.
Tó.
Pick your call. Kí ló dé? Please pick your call. Mo ṣáà respect yín, wọ́n yẹ kó sọ mo fóònù rí ring now. Even tó bá tiẹ̀ busy, tó bá múra lọ́wọ́ wá tètè ṣe pay call pé ẹni tó expect lè máa call. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Okay.
Níbo ló ti ṣe ring yẹn gbé e? Kí lè ṣe?
Mo pa fóònù ni.
The MTN number you are trying to call is currently switched off. Please try again later.
Off kẹ̀.
The MTN number you are trying to call is currently switched off. Please try again later. The MTN number you are trying to call is currently switched off. Please try again later.
Ẹ lọ ń pa fóònù. Ẹnu iṣẹ́ la pè o, àní rí wàhálà o. Tẹ bá lọ ń débi iṣẹ́ sìn tó bá lọ máa dẹjọ́ oní query dé. Kò tí ì síṣẹ́ mi ńlẹ̀, ṣàánú mi o.
Kò sí wàhálà tó fẹ́ dálẹ̀, kò sí query kankan, èèyàn máa ń sinmi náà, kó jẹ́ kí n sinmi. Ah, mi kọ́ mọ mi iṣẹ́ náà. Ah, kó jẹ́ kí èmi náà tẹ̀ sinmi díẹ̀.
Tẹ̀sí gbé ná, ẹ̀gbọ́n kan tó fẹ́ sọ. Pátápátá yẹn wà kọ́kọ́ sọ fún wọn pé yá àkọ́kọ́ ń ṣẹlẹ̀. Nígbàjẹ́ lẹ́nu yín o.
Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ bọ́.
Ṣé bàbá yóò fẹ́ rí mi? Kí ló ṣẹlẹ̀? Mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná. Mo ti pa fóònù. Ìmọ̀ mo jẹ́ rí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Mo ti dáná.
Tó bá ń hùwà wá rí bóyá. Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà.
Inú máa jì ọ́, ìyẹn ìwọ. Just sọ ọ̀nà kan tí mi fi bẹ́ẹ̀ lónú kan. Tell me that particular thing tí mo ṣe fún ẹ tí mo fi deserve nǹkan tó ń ṣe fún mi. No, sọ fún mi, ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ láyé lọ́run, ibi tí mi ò ti bẹ́ẹ̀ ṣe òótọ́ àbí tí mo ti bẹ́ẹ̀ lo inú méjì tó jẹ́ pé nǹkan tó yẹ kó fi sọ fún mi ló ṣe. Oyin.
Please, I'm sorry.
No, it's good, it's good, it's fine to be sorry. I mean, sorry is being permissible. I mean, you're only sorry for whatever tó bá ṣe. But kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve nǹkan tó ń ṣe fún mi? I just want one word, in one word, pé ẹ̀ṣẹ̀ báyìí ni mo ṣe o, nǹkan báyìí lórí lọ́wọ́ mi tó yẹ pé nǹkan tí mo fi deserve ló ṣe fún mi.
Ẹ bá mi bẹ̀ gbọ́ yẹn jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ má bínú sá.
So, ìwọ mọ adúrú nǹkan tó tó yìí, o ò lè sọ fún mi. Okay now, take for instance pé èmi ò mọ̀, mi rí pastor sọ fún mi, mo wá walk into that trap. Nǹkan burúkú wá ṣẹlẹ̀ sólódì mi. I mean, what will be your gain? O dẹ̀ mọ̀ all this while, o dẹ̀ dákẹ́, o dẹ̀ ń wò mí ràn. Ṣé mo lè bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ? Now tell me one particular reason, ìdí yẹn pàtàkì tó fi dákẹ́ tó sọ fún mi láti jọ́ pé there is danger, pé ewu wà lóko ló ń gẹ̀ mi, tó dẹ̀ lánàá sọ fún mi, mo fẹ́ mọ̀.
Mi ì fẹ́ dá lé irun ni sá.
Ọ̀gá Bafit, ilé wo ló fẹ́ dàrú? Ilé kí ló fẹ́ dàrú? Kí ló jẹ́ kó fẹ́ dá lérú? Ilé náà dà tí ò ti dàrú already. Òun ni ò jẹ́ kó sọ fún mi. Ok, ká ní pásítọ̀ sọ fún mi kọ́, ò fẹ́ dá lérú náà ni. Ṣé wọ́n kì í gbọ́ táwọn òyìnbó máa ń sọ wípé being alive is better than being married? Ṣé marriage importance yẹ ju life mi lọ ni? What is this marriage? What is this? What is this? Than my life?
Nǹkan tèmi rí tí mo rò pé ó lè affect yín, mo lọ bá pásítọ̀ sọ. Pásítọ̀ ṣáà mọ bó ṣe pè yín tó yẹ bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ sá.
Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ti mágùn ara wọn kúrò ká tó ṣẹ̀ mọ nǹkan tá a máa ṣe sí i. Ẹ mọ̀ pé tí nǹkan kan bá ṣe wọ́n sí, tí nǹkan kan bá ṣe lódì òun, ẹ̀yin lọ́kọ wọn, wọ́n dẹ̀ máa dárúkọ yín. Ẹ jọ̀ọ́ sà.
Mi mo kó ba ni ìbọn ló mọ tó ní orí burúkú rẹ tó lọ kú sí sára tó wá ní kí n máa sáré òsì kiri nsìn. Ibi tó bá ti kówó padà síbẹ̀ kọ́ ló máa yanjú ẹ̀. What's that?
I'm sorry.
Nọ́mbà pásítọ̀ ló sọ switch off mi.
Pásítọ̀ lẹ tún pè ní.
Ta ló yẹ kí n pè? Grandma àbí grandpa tó ti kú? Àbí ta ló fẹ́ kí n pè?
Ẹ sà, mo rò pé nǹkan tó ṣe wọ́n ẹ̀, ẹsẹ̀ ilé náà ti fi ṣe wọ́n. Ẹ jẹ́ káwa náà lẹ́sẹ̀ lé ká fi tọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jọ̀ọ́.
Tó bá fọ́ tó bá díẹ̀ tí mi lọ́wọ́ wà dákú dànù. Wà á lẹ́yìn lọ́rọ̀ náà wà á ọ̀bẹ dìde.
Tó bá ń hùwà rí bóyá, tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá, torí pé ìwà kò ṣeé fi pamọ́ ni o.
Sit or go anyone do anyone.
Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tòrò pé nìkan ò mọ̀. Fi wá pamọ́.
Bó ṣe wà yìí, mágùn wà lára ẹ̀.
Ọlọ́run.
Magu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àbúrò Akínọlá rè fi mágùn sí lára?
Rárá bàbá, àbúrò mi kọ́ ló fi mágùn sí lára.
Báyìí sọ ṣe ṣe.
Lára àwọn ìrìnkúrìn tó ń rìn, ọ̀kan lára àwọn àlè tó ń kó káàkiri ló fi mágùn sí lára. Bàbá, ẹ wá jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé ẹ rí bó ṣe wà lórí ìjókòó yìí? Mágùn tó wà lára ẹ̀ ó ti pé ọjọ́ 6. Ẹ dẹ̀ mọ ìtumọ̀ ẹ̀ tó bá pé ọjọ́ 7 mọ́ lára.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ká máa ṣe yẹn o.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, má jẹ́ kú.
Ó gbọ́, fọkàn rẹ balẹ̀. Kẹ́ ẹ bá ti dọ́dọ̀ mi, èsì bẹ̀rù mọ́. Ẹ mọ iṣẹ́ yẹn a máa ṣe. Iṣẹ́ kẹlẹ́rù gbẹrù a máa ṣe fún. Bá a wà ẹlẹ́rù rẹ yẹ ṣe ń bẹ̀, òun náà ló máa forí ara ẹ kó. Ẹ wá bá mi sọ fákíọlá pé ẹ gbọ́dọ̀ sùn mọ́ ọmọbìnrin yìí kó tó di pé ẹlẹ́rù forí ara rẹ̀ kó nǹkan tó ṣe sí lára o. Kára rẹ̀ bá ń le kó ṣọ́ra rẹ̀ o, kó jóṣù 6 la máa fi lo nǹkan fún. Ẹ gbọ́dọ̀ sùn mọ́ o, ẹ gbọ́dọ̀ sùn mọ́ rárá rárá. Ìkìlọ̀ tó ṣe pàtàkì rẹ̀ yẹn.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Akínọlá fúnra rẹ̀ náà kì í ṣọmọdé. Òun náà ò ní fẹ́ kọjá yìí ẹ, kò ní fẹ́ tẹ̀.
Ẹ ṣé owó wà nílẹ̀?
Bàbá, owó wà.
Owó tó pọ̀ wà o.
Iyekíye tẹ́ bá ti fẹ́, any amount.
Iyekíye tó bá fi wá ó yẹ kó o jẹ́rìí mi pé ẹ fọkàn balẹ̀.
Mo máa fún yín bẹ́ẹ̀ ni wà ní mọ́tò.
Ẹ bá mi ra orógbó 11 bọ̀ àti ó bẹ bàtà lójú mẹ́rin ẹ̀rọ 11 bọ̀. Ó tọ́, ó ti tọ́.
Ẹ ṣe gan, ẹ ṣe àdúgbò.
Ọ̀rọ̀ owó wà nílẹ̀.
Kò sí wàhálà, owó wà, bó ṣe sọ, kò sí wàhálà.
Ẹ sọ fún Akínọlá kó má gùn o, bó bá gùn ó máa forí kó wa o.
Tó bá ń hùwà wá rí bóyá, tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá, torí pé ìwà kò ṣeé fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tòrò pé nìkan ò mọ̀. Fi wá pamọ́. Ọlọ́run.
Ìwọ ò ń béèrè lọ́wọ́ èmi pé ṣé mi wà òkè? Anjola, Anjola, Olúwa kọ́ ló yẹ kó sọ ẹ o. Anjola èṣù ni. Ìwọ ó kọ òbí kọ́ mi. Mo ń wá ẹ káàkiri, mo wá ẹ nínú ilé yìí, ó ń sá fún mi láti ọjọ́ yìí.
Mi dùn, wait, kò rí bó ṣe rò ó, mi ò torí tiẹ̀ sá. Iṣẹ́ kan ni mo ló yọjú tí mo lọ bá àwọn èèyàn kan ṣe. Ibi tá a wá lọ yẹn náà, àwọn òyìnbó làwọn tí mo lọ bá iṣẹ́ àti gbé fóònù máa ń di kìíní nígbà tó dé stage kan ṣe lọ̀gá yẹn seize fóònù yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó gbọ́ ìdùnnú mi jẹ́.
Irọ́ o, sórí Yorùbá náà ló máa ń pòwe pé tá a bá fẹ́ ara ilé ẹni láfẹ̀jú ìjà ló máa ń dálẹ̀ ńgbà mi. Ìfẹ́ tèmi náà ní sí ẹ ló mú mi ṣe gbogbo ilé. Ṣé wàá rí nílé ayé tá a wà yìí, gbogbo wa ẹ̀dì Ọlọ́run ni wá. Ìgbà tó bá dẹ̀ wọ́n Ọlọ́run ló lè kó wa. Tó bá wọn lè kó wa láàárọ̀, tó bá wọn lè kó wa lọ́sàn-án, ìgbà míì alẹ́. Má bínú torí Ọlọ́run. Ìgbà tó wù Ọlọ́run láti kó dáàdì yín ló kó wọn yẹn. Sórí èmi tí mo ṣe yẹn sábàbí lásán ni. Sábàbí ni ìfẹ́ tí mo dẹ̀ ní òun ló fà á. Tí mi bá nífẹ̀ẹ́, nílé tiwa gan wọn kì í pààyàn.
Ìkà ni ẹ́, ìkà ni Anjola.
Sorry, ah, I'm sorry, please, jọ̀ọ́.
Wá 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 wá, má ṣe bẹ́ẹ̀. Jọ torí ọ̀nà ìfẹ́ lèmi náà ní sí ẹ. Jọ torí Ọlọ́run. Jọ tèmi dùn, má sunkún mọ́. Please, torí Ọlọ́run dáríjì mi. Ìwọ kan tí ẹ̀kan sọ lẹ́nu ẹ wípé Àǹjọ́lá, èmi ò tèmi dùn, mo ti dáríjì ẹ. Jọ kí mi náà lè rí dáríjì lọ́dọ̀ Ọlọ́run ni, please.
Anjola, ṣé nǹkan tó fẹ́ ni kí n dáríjì ẹ́?
Dáríjì mi.
Ṣé tí mo ti dáríjì ẹ́, ṣó ti tán? Mo ti dáríjì ẹ́.
Ah, ó ṣe gan-an rí.
Ṣé mo lè máa lọ? Let me just go.
No, wait now. Ṣé mo sọ pé o ti dáríjì mi ni?
Mo ti dáríjì ẹ́, kí ló tún fẹ́, Anjola Olúwa?
Tó bá jẹ́ pé o ti dáríjì mi, a kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ó dáa, kí n lè mọ̀ pé lóòótọ́ ló dáríjì mi, ó dẹ̀ sún bí lálẹ́.
Kí mi sùn ilé ẹ̀. I'm sorry, mi ò lè sùn. Let me just go.
Wá, please, please.
Let me ò lè sùn.
Ó ti tó, má sunkún mọ́, ò ní ìdí ẹkún náà, gbé báàgì wá. Má sunkún mọ́, má sunkún mọ́. Please. Jọ.
Tó bá ń hùwà wá rí bóyá. Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣe é.
Yeah, o ò ní pẹ́ délé ni o, ó ní ó fẹ́ràn ẹ̀. Wọ́n ní ṣé o gbọ́ mi? Iṣẹ́ tó máa ló ya ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀kan àbúfẹ́ lọ fún night classes kankan, wọ́n á lọ fẹ́ ní night class o. Kó máa bọ̀ lé straight, mo níbi tí mo fẹ́ ràn ẹ́. Come home straight, that's the instruction. All right.
Akínọlá, ọkọ mi ọ̀wọ́n, mo mọ̀ pé ìfẹ́ òtítọ́ ni ó ní sí mi.
Tó bá ń hùwà wá rí bóyá. Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tòrò pẹ́ nìkan ò mọ̀. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ ọba pàdé ṣe tán láti mú. Fi wá pamọ́. Ló ń taari ọmọ èèyàn sí o pé kó bá ń mú o. Fi wá pamọ́. Ẹni bá rúure ló ń sọ re o. Fi wá pamọ́. Ẹni rú wọ̀rọ̀kọ àsàn wọ̀rọ̀kọ ni o. Fi wá pamọ́. Ọmọ lẹ́lẹ̀.
Why? Why? Oh God. Kí ni bá lọ?
Tó bá ń hùwà wá rí bóyá. Tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o.
Àtijọ́ tèmi náà ti gbọ́rọ̀ yìí ni mo ti gbìyànjú láti jáde, ṣùgbọ́n bí tí mo lọ wọ́n sọ pé má gùn ni o.
Mágùn.
Mo ti dáríjì ẹ́, kí ló tún fẹ́, Anjola Olúwa?
Tó bá jẹ́ pé o ti dáríjì mi, a kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ó dáa, kí n lè mọ̀ pé lóòótọ́ ló dáríjì mi, ó dẹ̀ sún bí lálẹ́.
Kí mi sùn ilé ẹ̀. I'm sorry, mi ò lè sùn. Let me just go.
Wá, please, please.
Let me ò lè sùn.
Ó ti tó, má sunkún mọ́, ò ní ìdí ẹkún náà, gbé báàgì wá. Má sunkún mọ́, má sunkún mọ́.
Ah, Oyin, báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe? Ọ̀nà wo ló gbé gbà?
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé obìnrin olóbìnrin, ìyàwó níyàwó lẹ́yìn náà balẹ̀.
Oyin ni.
Ta ló ń jó yín?
Oyin ni ooo.
Ọ̀rọ̀ yín sì ní solution. Ẹ má ṣe ra yín léṣe, ẹ ṣáà ní sùúrù. Ọ̀rọ̀ yín sì ní solution.
Ó ti tó jọ òtí kíní tí ń ṣe yín.
Ṣé lọ́tí mo láṣepọ̀ pẹ̀lú ẹ̀?
Ẹ lájọ ìbọn pẹ̀lú.
Ẹ ah, mi ò lè rántí o. Ó dàbí pé ọjọ́ Tuesday.
Ìjà ń nìyẹn. Ah! Bọ̀dá mi kò ní solution. Yé parí parí parí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣe nígbà mo dé ọ̀dọ̀ bàbá yẹn, wọ́n ní tó bá jẹ́ bí ọjọ́ kẹta ní nǹkan yẹn sì wà lára yín, ká máa gbé yín bọ̀ pé ó ní solution. Ìwọ́n bá ju ọjọ́ kẹta bí ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún lọ, bọ̀dá ẹ̀ ẹ̀ nìyẹn máa kú.
Irọ́, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, jẹ́ ká lọ.
Bọ̀dá yé, bọ̀dá, ta ló jó yìí?
Jẹ́ lọ bá wọn.
Òyì, Olúwa ò, bọ̀dá, ẹ ti ṣe nǹkan tó burú, ẹ ti ṣe nǹkan tó burú.
Jẹ́ lọ bá wọn.
Bọ̀dá, kí ló dé?
Ó lọ bá wọn ní.
Ẹ mọ̀ kò ń sì rìn tẹ̀lé dá lọ.
Yá lọ bá wọn. Yá lọ bá wọn. Yá lọ bá wọn.
Bọ̀dá, ẹ mà ti ń yí kejì.
Yá lọ bá wọn.
Wàhálà, ẹ oh God, ẹ aládùúgbò, oh God, ta la pè ní estate.
Yá lọ bá wọn sẹ́.
Bọ́dà, ẹ má yọ, ẹ má yí, bọ́dà tó bá fi yí, bọ́dà tó bá fi yí, nǹkan mi ò ṣẹlẹ̀ o. Àní ẹ má yẹ ní sùúrù. Bọ́dà, ẹni yẹ bọ́dà, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Bọ́dà, yẹ oyin ọ̀rọ̀, bọ́dà, bọ́dà, ayé mi bàjẹ́ porogodo.
So tí mi wá wá sọ́fíìsì ẹ̀ kọ́, tí mi wá wá sọ́fíìsì ẹ̀. Baby, kò lè yẹ jàre, ẹ fi bí àti wọlé ẹ máa pẹ̀lẹ́ ẹkú ọjọ́ mẹ́ta. Sọ pé mo sọ kíni kan fún ẹ lọ́jọ́ kan, mo ní ọ́fíìsì kò yẹ kí n máa wá síbẹ̀, bọ́ títorí ọlá àfẹ́ tí mo ní àti pé ìfẹ́ kò yẹ wọn ló máa ń borí gbogbo nǹkan ni. Irú àwọn èèyàn ẹranko nínú èèyàn kò lè jẹ́ káwa wá síbi. Sorry pé mo embarrass èèyàn lójú ẹ, ẹranko nínú èèyàn lélẹ́yìí pẹ̀lú gbogbo exposure ẹ, with the level of your education, o dey descend so low láti lọ fẹ́ mechanic. Mechanic ló ń gbé káàkiri. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ta ló fẹ́ mọ̀ ìpè aṣẹ́wó àṣà nìyí? Ẹ dẹ̀ sọra yín daṣẹ́wó, ẹ sọra yín di rádaràda. Ó dẹ̀ di kéèyàn gbórúkọ yín, kéèyàn jápa, kọ́ dárúkọ yín kọ́ ní ẹ́ kéèyàn méré gidi ṣe bó rèé. Mẹkáníìkì àti gbọ́ gbogbo ẹ, ó lu mágùn, ó kú, ó lọ fi mágùn sára èèyàn, òun fúnra rẹ̀ náà ló tún lọ lu mágùn yẹn. Ó tiẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò fi sára ẹ̀ dó, ó máa pè mí ní ká lára ẹ̀ ló fi sí o, kó ti wá fi sí ẹ lára, kó má wàá lù ú, kó jẹ́ kó wà lára ẹ̀. After ọjọ́ keje tó bá jẹ́ kó lọ jẹ́ pé oníhò ló lò fún ẹ, ó mọ̀ túmọ̀ ihò, ẹni ihò kò tí bọ̀, kó lọ rí igi àṣẹ́kù, kán gbé igi àṣẹ́kù dúró báyìí, wọ́n bí yẹ dà wàá tì bọ̀ ni. Kó tó di kó dà bẹ́ẹ̀, àwọn tó bá gbórúkọ ẹ máa jápa ni. Níbo tó bá rí kíní ọmọ kékeré ọmọ ọdún kan, wàá máa gbé pé kó lè tì bọ̀.
Yìí ó ti tó já lọ.
Má bínú jàre bébì. Ẹ rí báyé yín ṣe rí o. Òyàwó mi wèmí náà tó bá wo láìfù wa bó ṣe rí nínú wàá fi irú láìfù wa wàá fi tọrọ. Ẹ̀ẹ́dẹ̀ tí ìjáwọ́ nínú abẹ̀bẹ̀ tẹ́ ń gbé sójú yìí náà, ó ní fẹ́ńdà tẹ́ gbé sójú náà, ẹ̀ tí ìfìbínú kẹ́ yọ̀ dànù. Ẹ wo láìfù yín. Ó nìyẹn. Ìgbà tẹ́ bá bẹ̀rẹ̀ òṣì ẹ, òṣì tó yìí ń ṣe yìí, tó bá bẹ̀rẹ̀ tán, àní mọ́ onílù lóyìn máa lùlù fún ẹ. Mo mọ̀ káwọn dádì dádì òṣì kan wà tán yìí ń gbé ẹ káàkiri, ẹjọ́ máa jó ni. At the end of the day, jẹjẹrẹ ló máa pa gbogbo yín, I am very sure. Ó ní onírànù òṣì, ọdẹ òṣì. Kó sì dànù.
It's okay, jẹ́ ká máa lọ.
Wòran orí oníjẹjẹrẹ ọdẹ àwọn eléyìí.
Jẹ́ ká máa lọ jàre. Ó dà pé ọ̀gán ṣì ní interest.
Bí èmi á ní tẹ̀sí inú eléyìí, Ọlọ́run má jẹ́ ẹni tí
O ò ní interest náà, o ò rí bó ṣe ń wò ó fún mílẹ̀ jàre.
mẹkáníìkì gbé kiri wà ní tẹ̀sí inú ẹ̀.
Tó bá ń hùwà wá rí bóyá, tó bá dẹ̀ ń ṣe tí ò sunwọ̀n, dandan ṣàníyàn wá rí bóyá. Torí pé ìwà kò ṣe é fi pamọ́ ni o. Fi wá pamọ́. Tó bá fi pamọ́ tóró pẹ́ nìkan ò mọ̀. Fi wá pamọ́. Ọlọ́run mọ̀ kedere ló ń rí. Fi wá pamọ́. Ẹni tó lọ ọba bàdẹ̀ ṣe tán láti mú. Fi wá pamọ́. Ló ń taari ọmọ èèyàn sí o pé kó bá ń mú o. Fi wá pamọ́. Ẹni bá rúure ló ń sọ re o. Fi wá pamọ́. Ẹni rú wọ̀rọ̀kọ àsàn wọ̀rọ̀kọ ni o. Fi wá pamọ́.
Ọmọ lẹ́lẹ̀ bẹ́ẹ̀ gbé wọn sórí ibùsùn. Fi wá pamọ́. Tẹ́ńkẹ́ wọn gẹ́gẹ́, tẹ́ńkẹ́ wọn gẹ́gẹ́ bí ẹyin. Fi wá pamọ́. Síbẹ̀ wá hùwà tí wọ́n fi yí bọ́ ni o. Fi wá pamọ́. Ṣùgbọ́n bí rọ́bà ń sáré tó tógùn ọdún. Fi wá pamọ́. Ọjọ́ kan